Làmídì o. Odò dídí. Odò dídí. Ọmọ kò dídí kú.
Àwọn ìwà ìyálàjẹ ẹ̀ fọ́fàdà ẹ̀ mo sọ fọ́fàdà ẹ̀ kò lè dènà dèmí lóru.
Ẹ̀ ń torí ìfẹ́ ẹ̀tù, ẹ̀ ń kí ìbọn lákìkún. Ṣé ẹ mọ̀ pé tí ìbọn bá ti kún jù, ó ń fa ọ̀pá àbọ̀n ya ni?
DCP Akintunde, we need a chopper.
Mo ti ṣetán láti sọ gbogbo nǹkan tí mo mọ̀ nípa àpò ọ̀gá.
Ṣé o lè gbomi jẹ́ lójú mi ṣá?
O lè sọ.
Kí lẹ wí?
Wọ́n máa ń gbọ́ lójú pa mọ́ rẹ̀ rìn, ẹ̀jẹ̀ wà lójú ibi tàbáṣà. Mo ní mo fẹ́ jẹ́ ń bẹ̀.
Nínú kíni?
Mo ní mo fẹ́ lá ń bẹ̀.
Alani, where is my money?
If you want to cry, when we get there you cry.
Ṣé wàá ní ni? Máa jẹ́wọ́ fún ẹ wípé àwa obìnrin ní yálàyà èèyàn.
Mo pọ̀ mọ́ bàbá láàánú, yes. Mo pàyàwó bàbá láàánú, yes. Ó di 3-2 wẹ́ẹ̀sẹ̀.
3-1 tẹ́lẹ̀, 3-2 báyìí.
Wẹ́ẹ̀sẹ̀ yìí, èmi fà mí fà mí fẹ́ pa bàbá láàánú.
Ṣé tó bá pè mí gangan ló máa di 3-3, 90 minutes draw.
When it is over and it's over. Mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní mo sì máa pànìyàn sí.
Hello, hello, hello.
Hello, my people.
Ẹni tí kò bá mọ tí ẹgbẹ́ ìlú láyé sáré kú ní ó.
Well, my name is Collins Bankole. I'm a customs officer.
Ẹ ti máa gbọ́. Say the party of the year. It's loading. Loading, loading, loading.
Inú mi dùn púpọ̀ láti ní èèyàn pàtàkì bíi ti yín.
I'm planning my birthday party.
Mi ò fẹ́ kí party flop ni.
Gbogbo tó ní ìdí ẹ gbà.
Tí ẹ dúró Bọ́lá lọ, kí la fẹ́ ṣe sí ti bẹ́ẹ̀dì ọ̀rẹ́ yìí?
Ariwo mo fẹ́ dálẹ̀ náà ni ariwo ẹ ti pọ̀ gan-an sùn.
Ṣé nǹkan tó máa favour èmi àti tó máa benefit èmi àti ẹ?
Ìbára la ń búra.
Kò sẹ́ni tó ń bí dákú tó bú Ṣàngó nígbà ẹ̀rùn.
Ó ní style kan, àwa méjèèjì á ti ṣe orí kan.
Àìjẹ́ àgbà mi, àìjẹ́ àgbà wọ́n fẹ́ kó iná sí abẹ́ tent.
Gbogbo ẹ̀ máa ṣe wù mí.
Ọ̀nà òbí fúrú wọ̀ yìí pẹ̀lú gbogbo àwọn tó bá tó pọ̀.
Good afternoon, ladies.
Good afternoon, officer.
From the look, ó dàbí pé ẹ lọ sí party.
Ẹ ọ̀rẹ́ wa kan ló ṣe birthday party, so ibẹ̀ là ń lọ.
Ìyá ìyá lògbàlògbà ètùtù ń lọ àbí?
Alògbà tó ń lògbà lọ́wọ́. Tó dẹ̀ tún máa lògbà pẹ́pẹ́
Ìbára ni mo jẹ́ èrò ni mo sọ ọ̀gárángárá ni mo rú orí òtólú ìbára o àyájí má gígìgì ìbára o ìbára ń bẹ̀ wọ́n ìbára o mọ̀kànkùn kí n tó wọlé o mọ̀kànkùn kí n tó wọlé o ojúmọ́ ní mọ́ kí babaláwo ọmọ fọ̀rọ̀ làdó. Adágbẹ́ndúrẹ́lú ìkóyà bá fún o àdótọ́ àgbàlálejò bá mú ta. Máa bọ̀, máa bọ̀, máa bọ̀, máa bọ̀. Dìde sókè. Àdó yìí méjì ni. Àdógbàdó mi. Àdónú. Àtọlẹ̀dọ́lẹ̀ ń tàdán. Àdónú. Takọtabo ni. Abo rẹ̀ rèé. Abo tó rí tó bá ti ń bẹ lára rẹ̀, ibikíbi tí kejì rẹ̀ bá wà, ọ̀rọ̀ àmì.
Bó ní tiwa dá akọ rẹ̀?
Ọ̀rọ̀ àmì ògóróró èyí dìpèjì ọ̀run o. Ibikíbi tákọ rẹ̀ bá wà Níwọ̀nba àgbàtàbò yìí bá ti ń bẹ lára rẹ, yóò fara hàn, ó rà mí rẹ̀ lára. Bẹ́ẹ̀ ni. Gbà.
Ọ̀kàrí, ọ̀kàrí, kínú nù, kínú nù, níní, níní, ọ̀kàrí.
Wọlé mi wá o. Ajé. Mo lájẹ́ wọlé mi wá o. Ajé. Ajé mọ́ rebi kan o. Má bọ̀ lọ́dọ̀ mi. Ajé kò kúkú ní sọ o. Ajé. Òkùnkùn ní sọ onísọ ibojì. Tọ̀tún tòsì o, lẹ́yẹlé fi ń kórè wálé. Mo ní tọ̀tún tòsì o, lẹ́yẹlé fi ń kórè wálé o. Aṣẹ́gilajé.
Ẹ̀tù, ọ̀tá, àyà, akọ òkúta, òwú aláǹtakùn tí ọ̀ràn fìtílà gbẹngbẹ̀lẹ̀kú orí ọsàn ó dàrẹ́ fi esin bí esin bá lùwọ́ aláǹtakùn yìí ó lè mọ̀. Ẹ káre, ẹ káre láé. Ṣé wọ́n ní ìránṣẹ́ balógun?
Bẹ́ẹ̀ ni bàbá.
Ìwọ ni ìránṣẹ́ ọba?
Bẹ́ẹ̀ ni.
Ẹ dúró fún mi díẹ̀. Gbèsè tí ràn mí jẹ àwọn baba ńlá yín, ẹ jẹ́ kí n lọ mú díẹ̀ wá ń bẹ̀ mọ́. Ẹ dúró báwọn, dúró báwọn, àwa sẹ́yìn tira padà sójú ró rẹ ní. Tí yín ọ̀tá àtẹni ọ̀ràn yín àtẹ̀yìn tẹ́ ẹ wá jíṣẹ́ ẹ ti tán. Tó bá jẹ́ pé ní tó rán yín fúnra rẹ̀ gangan ló wá yín bẹ́ẹ̀ ṣe gbókù rẹ̀ lọ lérè. Gbé.
Ngbẹ ngbẹ ngbẹ.
Bàbá mi, ṣé èso lóńgìní ló fẹ́ mọ́ dùbò ẹkùn báyìí? Erin ń lọ lóko, àgbẹ̀ ń tàka, bàbá ta ló fọkọ́ perin rí? Ajá ń ṣọdẹ lóòótọ́, àmọ́ gbọ́mọ wá kí bàbá ń wájú ẹkùn ni. Bàbá mi, ẹ̀ bá jèbù rẹ̀. Bàbá mi.
Ọmọ mi, iná àròkọ ni ó ṣàbù ọ̀gẹ̀dẹ̀ dérú, èmi kí wọ́n bá wí.
Bàbá mi, ẹ̀yin náà lẹ mọ́ sọ pé òkun èèwọ̀ ruru káwa ruru, ẹ jèbù rẹ̀.
Bí ó dogun kó dogun, bí ó dìjà kó dìjà, bí ó dogun kó dogun, bí ó dìjà kó dìjà, èwo ló fẹ́ ṣe o? Ìbẹ̀rù ò sí fọ́mọ akin, ìbẹ̀rù ò sí fún balógun.
Bẹ̀rù ò sí fákíkanjú, bírin méjì bá fojú kanra wọn, ìkan á tẹ̀ fún kan ni. Ó dógún o, ó dìjà.
Bàbá mi.
Ó dógún o, ó dìjà.
Kábíyèsí, ẹ̀yin àgbà náà lẹ sọ wípé fífì là ń fi ọ̀pá ẹ̀rù, ẹnìkan ò fi ń nàmọ.
Bẹ́ẹ̀ni.
Mo fẹ́ mú àmọ̀ràn wá lórí àwọn tó wà ní túbú ní kábíyèsí.
Kí ló ṣe wọ́n?
Ẹ ṣé kábíyèsí. Kí túbú má bàa kún àkúnjù, ká má bàa pàdánù ìrònúpìwàdà ọ̀pọ̀ nínú wọn. Èmi ò bá ní ká ṣàgbéyẹ̀wò, ká wo ẹni tẹ́sùn rẹ̀ fẹ́lẹ́ àbí ẹni tó jẹ́ pé àkọ́kọ́ tí yóò ṣàṣìṣe rèé.
Ọ̀kárí Àbẹ̀ní, ọ̀rọ̀ ọlọ́gbọ́n méjì á máa fara pẹ́ra wọn. Èmi náà ti ń rò ó láti bí ọjọ́ mẹ́ta kan lódò òkun mi. Àwọn àgbà bọ̀, wọ́n ní àṣìṣe àkọ́kọ́ a máa dífá fúnni bá ṣe hùwà nígbà mìíràn.
Bẹ́ẹ̀ni kábíyèsí.
Inú mi dùn púpọ̀ pẹ̀lú àmọ̀ràn tó o mú wá yìí.
Ẹ ṣé.
Èmi náà sì fi ń dá ọ lójú pé ìlú ó wá nǹkan ṣe sí i.
Kábíyèsí.
Àbẹ̀ní mi.
Ká dúpẹ́ lọ́wọ́ ẹni tá a fún nímọ̀ràn tó gbà á.
Ǹdẹ́ jókòó.
Ẹ ṣé bàbá.
Bí gbogbo ayé bá fún mi lámọ̀ràn tí mo kọ̀, kì í ṣàmọ̀ràn àtọ̀dọ̀ rẹ ni wọ́n wàá kọ̀.
Ẹ ṣé bàbá.
Ọ̀kàrẹ̀.
Ẹ ṣé.
Àmọ́ ojú yìí tún yàtọ̀ sí tàná.
Ọlá yín náà ni kábíyèsí. Ẹ̀yin ni.
Àbí ń bọ́ tòkè yìí ni?
Kábíyèsí, àwọn èèyàn, àwọn àlejò wà níta tó ń dúró dè yín.
Àlejò rẹ wo?
Mo rí yín náà. Ẹ ṣé bàbá.
Ẹ ra ṣe. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Lóògùn ọ̀fẹ́ o.
Baálé abogun ló ṣe yìí.
Bẹ́ẹ̀ ni bàbá, àwọn ni.
Ogun ló pè o. Baálé abogun pogun ni o. Ó di dandan kó rógun. Ó pèjà á bàjá. Baálé abogun gba ṣọṣọ lójú. Ó kó rẹ̀ mọ́lẹ̀. Ọ̀rọ̀ iṣẹ́ sógun lákàáyé kọ́mọ́ gbépo mọ́, ó ní kọ́mọ́ bọ̀kọ̀ wá fẹ̀jẹ̀wẹ̀. Abẹ lọ́tẹ̀ o, àbí ó sì bẹ́. Ẹ filẹ̀ bèyí láṣìírí.
Ẹnìkan lèṣù ó ṣe kájá ó dúró, kí kòkò náà ó dúró. Ẹnìkan lèṣù ó ṣe, èṣù má ṣe mí o.
Ẹnìkan lè sùn ó ṣe, ẹnìkan lè sùn ó ṣe, kájà ó dúró kí kòkò ó dúró. Ẹnìkan lè sùn ó ṣe, ẹnìkan lè sùn ó ṣe, kájà ó dúró kí kòkò ó dúró. Ẹnìkan lè sùn ó ṣe,
Kábíyèsí, ẹ̀yin ẹlẹgbẹ́ mi gbogbo, baálé abógun ìlú kéréje, wọ́n ń lé fùrù kọ́kọ́ ogun sí a. Èèrà wọn fi apeginu káwọn dànù.
Wọ́n ní kí la ṣe, ẹ jẹ́ àfi ń tà ṣe hàn wọ́n.
Ó ti dáa báwọn. Ibi gbogbo àwa àlùmọye fẹnu kò sí ni pé ká pàjí hàn jí kẹrù ò lè bàjí.
Ẹ̀yin ìlú mòye.
Kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o.
Kò nítorí ìwà bàjẹ́.
Àṣẹ o.
Gbogbo ń tẹ́ ẹ wí lọ̀rọ̀. Àmọ́ ṣe é rí ọ̀rọ̀ baálẹ̀ Abógundé èyí tí ọ̀gẹ̀dẹ̀ mọ́ ní kò tó wọn á lọ̀dá sí. Bókun tí wọ́n ṣe ń wó ruru, ẹ má jà bá wọn wà ruru. Ẹ já fún wọn di ọrùn, bóyá ó lè ronú pìwàdà tàbí kó má ṣe pé nǹkan fẹ́ kó wá ní òye pé ká fún wọn di ọrùn. Bó bá wá kọ̀ tí ò yíwà rẹ̀ padà, tí ò ṣe ń tó yẹ kó ṣe. Áwù Balógun.
Olúwa mi.
Èyí tó kù wá kù sọ́wọ́ rẹ̀.
Kábíyèsí o. Olúwa mi, orí mi rèé o.
Ọpẹ́ fún mi.
Kọba ó gbó o.
Àṣẹ.
Kọba ó tọ́ o.
Àṣẹ.
Kọba ó pẹ́ lórí ìtẹ́ àwọn bàbá wọn.
Àṣẹ.
Olúwa mi, tọba láṣẹ. Ọbẹ̀ èsì ìdábàá, àṣẹ lọba ń pa. Tọba bá ti á lè pàṣẹ báyìí, mímú àṣẹṣẹ ó di tàwa àlùmọ̀ẹ́. Olúwa mi, tí bá ti ń yá eégún náà ní yọrẹ. Ibi ọba wẹ̀ fúfú lẹ̀lẹ̀ ní darí ewé kò gbẹ̀ sí. Ibi ọba wo lówó ẹni ní rán ní lọ.
Ṣé ẹ ti gbọ́ nǹkan?
Sẹ́yìn bá ló ti yá, ó ti yé mi náà nù.
Kárí.
Olúwa mi, ìlú Abógun, ìlú kéréje, a ó fòrò kò yín o.
A jẹ́ pé ìlú Abógun, a ó fòrò kò yín o.
Ó dá mi lójú gbangba, àṣà ò gbọ́dọ̀ wọlé gbẹ́yẹlé, ẹyẹlé ò sì ní jẹ́ gbangba. A ó fòrò kò yín o.
Ẹ jèrè bó ṣe rí nù.
Bára alẹ́ ọba fẹ́ tẹni, a sì máa bára àdúgbò ṣọ̀rẹ́, a sì máa gbàmọ́rẹ́ pọ̀. Kí láà já mọ́? Ẹ́ kí láà já mọ́? Ìyàwó tá a fẹ́ tí ọ̀fẹ́ ni, kí láà já mọ́? Kí láà já mọ́? Ìyàwó tá a fẹ́ tí ọ̀fẹ́ ni, kí láà já mọ́? Kí láà já mọ́?
Baálé mi. Ebe yìí mò ń bá sọ̀rọ̀ yẹ̀wò. Eléyìí tó yẹ kẹ́ ẹ fi dá mi lò. Ẹ wá wá jókòó bí ẹ̀ ń kọrin èbú.
Ẹ dákun, ṣé èsì á ní dájókòó? Ń béèrè lọ́wọ́ ẹni, ṣé ní dájókòó ni ẹ̀? Ẹ dákun gbà, ebi nítorí má jìyà láyé, má jìyà lọ́fà. Ṣébi Kẹ́mi àti ẹ̀ka lè máa gbádùn ara wa, níbi sanwó orí ẹ̀. Àwa dénú ọlé ọ̀hún tán, ọ̀wá ń jinú, ó ń jinú. Ṣé o sì á já mọ́ nǹkan kan? Ṣé kí n wá dájókòó yàn yín kí n fẹ́ mọ́, kí n fi rọ́pò ẹ̀? Ṣé kò wá sàn? Ju kí n wá kí n jókòó tí ọkọ̀ máa fi mí gún lágídí lọ.
Ẹ dákun, ọ̀rọ̀ ya bí mi. Ṣé lọ́wọ́ wípé àsùn ọmọ àsùn ọmọ náà ló wá le tó báyìí?
A ní o, ìní bọ́ọ̀ bá mọ́ ọ lọ́rùn, ìní o, ó tó torí o, sọ̀rọ̀ mi yé, ó tó torí. N táwọn ẹlòmíín lọ tí wọ́n lọ ń gbẹ́bọ sí lọ́sàn-án tí wọ́n ń gbé lóru ni. Elédùà wá fún mi lóore ọ̀fẹ́, kí n pè mọ́ lóhùn kí n pa mọ́ra ni, ń béèrè lọ́wọ́ ẹni.
Ẹ ti fẹ́ mọ sunkún.
Ní sunkún, ṣé ọ máa fi mí wé sàbí kọ, ta ní sunkún?
Náà kì í ṣe pé bóyá kò wù mí ṣe, ṣùgbọ́n gbogbo rògbòdìyàn tó ń ṣẹlẹ̀ nínú ìlú yìí náà ni ogun ló tún, ogun ló sì.
Rògbòdìyàn. Rògbòdìyàn láti bọ̀.
Nínú ìlú wa.
Ẹ dákun, ṣé mọjọba ni àbí mọjẹ baálẹ̀? Àbọ̀ orílẹ̀ kẹ lọ́wọ́ mi. Ẹ kí á lọ́kàn mi pẹ̀lú rògbòdìyàn. Tọwọ́ káyọ̀ òkè bí à ń kójó lókè lọ́wọ́. Wá, ìgbélé jí ń sọ fún ọ yìí. Ọba jẹ́ tológun dé ni. Bógun bá ká mọ́ inú eléré ẹ̀tọ́ mi, déédéé ló ṣe o. Àti pé bógun bá dé bá mi nínú ọgbó, gbọ́dọ̀ olúgbó ni. Bógun bá ká mẹ́rí ọ̀dẹ̀, yìí dé lọ́dọ̀ ọlọ́ọ̀dà ni. Bógun bá ká mọ́rú òkìtì, pápá gbogbo bógun bá ká mọ́ lérí tọkọtaya tá a jọ ń ṣe yìí náà. Ọwọ́ ẹ̀rọ ló bá dé.
Ọwọ́ ẹ̀rọ.
Ọwọ́ ẹ̀rọ ni o.
Ó ti yé mi. Ó dà bẹ́ẹ̀ bá ṣe tán.
Ọ̀yà yé ọ ni.
Ẹ bá mi yẹ̀wò.
Wo, wọn bá ń bọ ti tán kó ti débẹ̀ kó ti ṣáyàn rẹ̀ lẹ̀ ni o. Sọ̀rọ̀ mi yé, kó ti ṣáyàn rẹ̀ gbogbo tó dìmọ́ra bí etí ti ń lọ ọjà ọjọ́ karùn-ún ni. Kọ̀ọ̀kọ̀ bá mi o.
N tá rí yín sí náà nù.
Ìní o, lórí mi sí o.
Ẹ dákun, ẹ kàntàkàntà kẹ́ni à ń bá mi sọ ní ó ní ohun tí mo kú náà. Ẹ dákun, ṣé eléyìí kò tó torí yóò tó ọ? Ẹ dákun, mo sanwó eré, mo sanwó oṣù, mo sanwó gbá, mo ṣé ó yẹ kí n tó máa fi ìyà jẹra mi? Ẹ má wulẹ̀ gbòpò lọ ní olóró mi. Ara mi ọ yá, ogun bàbá mi ń bẹ̀ kọ́ bá mi ń bẹ̀ ọ̀ràn rí ni.
Ogun tí ó dàbí yán kò dàbí ẹ̀kọ́ yẹn gan. Ogun ọmọ dàbí kásùn tọkọ ẹni níyẹ̀wò. Ṣógun náà la sì ń fẹnu lásán pè báyìí.
Ogun tí èjọ́ lọ́mọ ọmọ ogun tí sàárọ̀ dọ̀sán tọ̀sán a máa dòru. Ogun tó jẹ́ pé tán bá fa ìdàyọ́nú àkọ́, bí ó bá tí ì ṣiṣẹ́ ọwọ́ rẹ̀ kò ní wọlé.
Kí wàá là á ṣe báyìí?
Èmi ò mọ nǹkan kan tá a lè ṣe o, àfi kí Elédùà ọlá wa ni o.
Mo sì wá ronú nǹkan kan o. Mo rò pé bóyá kó o bá baálẹ̀ sọ̀rọ̀.
Baálẹ̀ ló pè é ló fi dá hálẹ̀ garara. Ah, wo èmi ò ṣogun tí baálẹ̀ ń lè bá sọ nǹkan kan o. Baálẹ̀ ò ní gbọ́ tó gún bá ti dé báyìí, ojú baálẹ̀ wálẹ̀.
Ṣé bóbìnrin ni ọ́?
Ẹ obìnrin mi.
Létí obìnrin.
Bẹ́lẹ̀ yóò bá wí ohun ọkùnrin 16, bí tọ̀hún náà bá sọ ohun ọkùnrin 16, ó làwọn ọkùnrin ò ṣe kí gbà fúnra wọn. Bẹ́ẹ̀ àìgbọ́ra ẹni yé ní ìfogun tí ń fa ọ̀tẹ̀. Bálàáfíà ò bá padà wá jọba, ṣé bọ́rọ̀ náà là ń sọ tí gbogbo rẹ̀ ó fi tùbà tí ó fi tùṣẹ? Kábíyèsí, kí ló dé tá a bára wa sọ̀rọ̀ kó mọ̀ bá a sógun, kó mọ̀ bá a sọ̀tẹ̀? Ẹ já fọ̀rọ̀ pẹ̀lẹ́ parí nǹkan tó wà nílẹ̀.
Gbàgbé gbogbo ẹnu ẹ sọ̀rùn jàre. Ṣé ọ̀rọ̀ ní tẹnu tiẹ̀ jáde? Dákun, ṣé kí n máa wá rèé bẹ baálẹ̀ Abógundé ni? Àbí ọgbọ́n bíi tí wọ́n ti sọ pé bàbá kan sọ pé dọwọ́ ọmọ ńlọ́run? Ẹ rí olórí, ìwọ lọ wá ń sọ kàntàkàntà yìí. Èèwọ̀ ni o. Ọba ni mí tí mo bá lórí ohun gbogbo. Mo bá lórí oṣó, bẹ́ẹ̀ mo sì bá lórí àjẹ́. Mo bá lórí ẹlẹ́bọ lóògùn pẹ̀lú.
Kábíyèsí, mo mọ gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń sọ yìí, ṣùgbọ́n nǹkan tí. Kábíyèsí.
Tí wọ́n bá rán ọ wá tó o fẹ́ gbàbọ̀dè fọba, èèwọ̀ ni o. Aṣọ ò bọ́mọyẹmọ́, ọmọ yẹ ti rí òwò wọjà. Ìdá ogun ọba ti ń jòwèrè, kọ́mọ aláìgbọràn ó pa orí ẹ̀ mọ́ ni.
Kábíyèsí.
Èmi tí mo ránṣẹ́ pogun tí mo dúró dogun jìgá tó gbẹrù jẹjẹ ní gbogbo lẹ́kílẹ̀.
Kábíyèsí.
Pẹ̀lẹ́pẹ̀lẹ́ tọwọ́ rẹ̀.
Torí bí kìnìún bá búramúramù ní igbó tí gbó ti jù wá dákẹ́ jẹ́jẹ́jẹ́jẹ́jẹ́. Táńtó gbéná wojú ẹkùn láì ṣàwó.
Ẹ ǹlẹ́ ń lé o, ẹ ǹlẹ́ ń lé o, ẹ ǹlẹ́ ń lé o. Ah, wọ́n máa dẹ́wọ́. Olùwọ́ máa ní mì.
Tó yọjú wọlé lásìkò tó gún bọ̀ ẹ̀ tó rí kí ó yọrùn wọlé, ó fẹ́ kólé ni.
Àyùn kólé ẹ̀ẹ́dẹ́kùn sọ̀ wá dójú mi mọ̀ ni ẹ̀. Àlẹ́ ẹ mo dọ́jà nígbà mo dọ́jà ń bá ìyá aládìẹ torí mo fẹ́ fọ adìẹ, mo fẹ́ fi ṣe ètùtù kan ni ẹ̀. Ìdí ni máa gba tó fún ìyá aládìẹ kọ́ máa wá jà bóyá gbòǹpò ń ṣe wọ́n ni ìdí tí mo máa fi wò wọ́n lé ní dákun bá ń pè ìyá aládìẹ bóde.
Yóò dá páró. Ìyá aládìẹ fẹsẹ̀ délé ni. Ọjà ò ní kùn. Ṣé o mọ̀ pé ogun ti dé ni? Ogun, ogun, ogun. Sórí ẹ bá lọ ọjà lásìkò yìí kú pa.
Ìsáwó náà pé tó gbé dá tó ìdá wọ́ ibẹ̀ yá. A jẹ́ pé gbogbo ẹni tí ń gbáradì nìyí.
Òòrè ó ti Balógun ṣe fún gbogbo wa lálẹ́ àná.
Bẹ́ẹ̀ni.
Tí gbogbo wa kólé Balógun àtàwọn ológun àtàwọn ológun àtàwọn tá a járàlú gbogbo wa ní Balógun dira fún tó dira tó dira.
À ń gbáradì torí ìgbà tí Balógun tó gbé àdó ìjámọ̀ tó gbé jáde tó mú kíní ẹbùn kan tó ta sí wa lọ tí gbogbo wa ń la.
Àdó ìjámọ̀ kọ́ sẹ́rẹ́ ni.
Sẹ́rẹ́ ọkàn mi dákun àti sẹ́rẹ́ àti àdó ìjámọ̀ ṣe bí ìtàkùn tó so gbá òun ló ṣàgbè wọ́n ló sì lóhun ló ṣe légede kẹ́rẹ́kun kí ni tó so sẹ́rẹ́ kí ló ṣàdó ìjámọ̀ àzàlà.
A jẹ́ pé wọ́n máa pé ẹ ogun ń bọ̀ lọ́nà o, ẹni ogun pa àgbàgbé, ogun ń bọ̀ lọ́nà o, ẹni ogun Máa lọ, máa lọ.
pa.
Ẹ má fi ọmọ wọn ní wọ́n lọ́mọ òfin kọ̀ǹkọ̀ ti kọ́ kémi ọlọ́run náà mógun mójútó gun.
Sórí eléyìí náà oníṣẹ́ tí ó ṣe.
Ah, ó ti yé mi.
Ọpọlọ tó bá bá.
Pọ̀ ó di pín. Ọ̀kárí èmi náà lọ ń gbáradì, mo fẹ́ lọ sí bàǹtí ìṣẹ̀ǹbáyé.
A pàdé ní Balógun lálẹ́ ọ̀la, alẹ́ ọ̀la tó lè pàdé mi.
Má jọ jalè lọ.
Èyí ti débẹ̀ látọ̀sán.
Ó ti tán. Ogun ń bọ̀ lọ́nà o, ẹni ogun pa àgbàgbé, ogun ń bọ̀ lọ́nà o. Ọ̀rẹ́ mi.
Gbórípò, gbórípò, gbórípò.
Ọ̀yá pọ̀. Ẹ ṣe ẹ ṣeun.
Abógun ẹkún gbé ẹkún gbé.
À ń jù wọ́n. À ń jù wọ́n. O ò tí ì sinmi kébékébé rẹ iná.
Sọgbọ́n.
Kí ni wọ́n ń wá káàkiri?
Èmi lèmi ń ṣe kébékébé. Àbọ̀ ọ̀gbọ́n tó ń sọ pé ó dolú kìrìbìtì kìrìbìtì ìlú àgẹ̀rẹ̀ ń dán. Ọ̀rúnmìlà wá béèrè pé ta ní ń lùlù. Wọ́n ní Ògún ni, ǹjẹ́ ta ní ń jó? Wọ́n lájá ni. Ọ̀rúnmìlà ní pé ṣé Ògún ti gbàgbé ni? Ẹ̀rọ ajá ti gbàgbé pé bí Ògún bá ti darí ìlú lérí wa ní ọ̀padà fàbọ̀ sí àwa lajá tá à ń jójó ìyá o. Ara ẹ̀ lórun tí wọ́n náà ń sùn yìí. Ẹ̀yin tẹ́ jẹ́ alásùnmọ́lóye, ẹ̀yin ìgbìmọ̀ ìlú, ẹ̀ ń sùn, ẹ̀ ń sùn pọ̀.
À ń jù wọ́n.
Kò ṣeé wí lẹ́jọ́, ìjà lára gan ni mo fẹ́ kẹ́ sá fún. Bí kí n máa kìlọ̀ wà, kí n máa kìlọ̀ ṣe sí kẹ́ máa fetí pa àbáyé náà ní máa kóyà jẹ wá. Èmi ń ké o. Sọ̀rọ̀ mi yé, mo ti bọ́ palábà ṣiṣẹ́ rí. Ìdí nìyí tí n fi ń lọgun ẹ̀ tán-tán-tán pé ẹ tèrò ara ká tèrò ara wa pa ká má bàa jìn sọ́fìn.
Gbogbo wa ò ní jì sọ́fìn ayé. À ń jù wọ́n kí odílé bá a gbọ́rọ̀ la ṣe sọ létí ọmọ ẹ̀. Torí pé èmi náà jálásùnmọ́ baálẹ̀ lójú ọwọ́ aṣọ ń tọ́ sọ yìí, èmi náà wàá fi ń dọ́ ọ lójú pé àwa náà ó tètè gbégbèsè lórí ẹ̀.
Agbègbèsè Agbègbèsè lọ́gán ni o.
Àwa kan ṣe sí. Àwa kan ṣe sí. Baálẹ̀, ọ̀rọ̀ táwọn aráàlú ń sọ ń gbòòrò kò dá ní o. Ó ní mo ṣe ní kí n mú détí gbọ́ yín ká tètè mọ nǹkan tá a bá ṣe sí i. Ohun tá à ń gbọ́ ni wípé kí ni ìpalẹ̀mọ́ fún tiwa náà fógun.
Ìpalẹ̀mọ́ tí a jẹ́ ogun ń bọ̀, ogun ń bọ̀ nu. Kálukú ni ó dira, ẹnìkan ò gbọ́dọ̀ sàsùn píyè. Ọgbọ́n bá ń ẹnikẹ́ni tó bá ṣe ẹ mọ̀ yín, ẹ̀yin náà ṣe á mọ̀ ẹ gbọ́, ẹ má jẹ́ kẹ́nìkan kan ẹ.
Ẹ̀yin tá à ń sọ náà nù baálẹ̀, kí làwa jẹ tẹ́lẹ̀ ẹkùn bíi tiyín, àní kí ni táwa náà ó gùn ún tá a fi dira.
Irọ́ lọ pa o, ò ń jẹ́ kí n mọ̀ pé ọ̀jẹ̀ nǹkan kan tẹ́lẹ̀ ẹkùn kọ́nu.
Kò tó tiyín.
Pààrọ̀ fún mi pé òlókìgbẹ́lá.
Àní ò tó nǹkan.
Ẹ ti jà wo bí àpapọ̀ aṣọ là á fi rọrí, ẹnìkan ò gbọ́dọ̀ fejò rágbà. Ó ti dójú ìtumọ̀ ńbẹ̀hún, ogun náà sì ti súnmọ́lé. Ẹ lọ rèé sọ fáwọn ọ̀dọ́, gbogbo wọn pátápátá ni wọ́n dira. Wọn kò sí ní tí ò jagun, kò sí ní tí ò jagun. Òkò báyìí lásán ó ṣẹ́gun òkò, kéèyàn rí ògúlùtú ńlá àbí pèpè mọ̀yìn tó tóbi tó bá báyàn wájú lẹ́ẹ̀kan. Ọlọ́nu èmi gẹ́gẹ́ bí ẹnìkan tójú òrìṣà tilẹ̀ ẹlẹ̀, wọ́n ti pa gbogbo oyún mọ́. Ẹ̀yin ẹ máa jagun inú, èmi ò lọ rèé kojú ogun òde. Ẹ tọ́jú gbogbo ohun tó le tó le, ẹ kó pamọ́. Bó bá ti dé, má jẹ́ kóbìnrin kan wá ta ọ láyà kó níbo ló gbà o, àbẹ́nìkan dé kó ní kí ló ti ṣe ogun nu. Ntó o bá ní ni òfin bàjá.
Ọ̀dà, mo ti gbọ́, èmi náà lọ ètò ìlọsọ fáwọn èèyàn wa pé káwa náà dira.
Ẹ dira.
Ọ̀dà o.
Ọ̀kárí bí iyán àbí bí ẹ̀kọ ńlọpogun ogun fọná sójú, ẹrù iná ló gbèrú, àtẹ̀tù àtàràyà, kò sọ́mọ kankan tó dánú ìbọn. Wọ́n sì bínú díẹ̀, wọ́n bínú díẹ̀. Dákà.
Baálé mi, èmi ò rò pé wọ́n lè rìn àjò tẹ́lẹ̀ rìn yìí o.
Àgbẹ̀kẹ́, dákun, ìrìn àjò wo ló ń lè rìn? Ṣé mo ti ń ṣe ni? Àbí mi tí mo ní kọ́ dẹrù kọ́ bóde, ṣé mo ti ń ṣe ni?
Wá mọ̀mọ́ tí ń ṣe o, ogun tí ń bọ̀ yìí kò gbọdọ̀ ká wa mọ́lẹ̀ o.
Ẹ kò gbọdọ̀ ká wa mọ́, ẹ jájọ mọ́ ọ lọ.
Ká máa lọ bó. Dẹ́kun àlàyé wo ni kí n ṣe fún baálẹ̀?
Kí n ti yàn àti baálẹ̀.
Ṣé ọmọ pé àwọn jagunjagun tá kùn náà ni?
Tí níwọ̀n tó yẹ pé mo mọ̀ pé ò ní nǹkan kan, tó ò ní nǹkan kan tó fúyẹ́ jò wú lọ.
Má sọ bẹ́ẹ̀ ń ta, má fojú di mi. Tó bá ń gbọ́ pé ọmọ òkè gìrìwò gìrìwò tí òjò mi ọ̀là lújà ẹ kú àwọn òkè gùn náà kí baba ńlá baba tó bí wa lọ́mọ. Tó bá ń pẹ́ ogun o. Àwa là ń jẹ́ bẹ́ẹ̀.
Torí Ọlọ́run ìwọ náà sì mọ̀ pé ò ní nǹkan kan.
Àní o má sọ bẹ́ẹ̀ mọ́.
Ọmọ mo fẹ́ sọ mi dọ̀pọ̀ ọ̀sán gan ni.
Ọ̀pọ̀ ọ̀sán gan.
Ọmọ pọ̀ fúyẹ́.
Ta ló fúyẹ́?
Mo mọ̀ pé ó fúyẹ́. Sọ́jà mọ́.
Ta ló fúyẹ́? Bó ti ń fa mi gan, ọmọ pọ́n ń fa nǹkan mọ́ mi lára ni. Sọ fẹ́ ba nǹkan jẹ́ ni.
Àwọn ti pààrọ̀ ọkọ mi.
Wọn pààrọ̀ ọkọ ẹ, máa fọ bó ṣe wò mí. Ìdúró lásán sọ̀rọ̀ mi yé. Àmọ́ ìgbà tó dúró lóòótọ́ tó máa họrùn hàn ọmọ bí tèmi ti lọ nìyẹn. Mo ti lọ bá wọn ṣèpàdé lágbèrè méjì ayé òun ọ̀ràn. Máa lọ ń tiẹ̀. Sọ̀rọ̀ mo fẹ́lẹ́ Èdùmàrè sọ ẹ́. Kò sí ohun tí ó ṣẹlẹ̀. Gbàyà yín.
Baálé mi.
Sórí.
Ó dà, ẹ sinmi díẹ̀ ló bá wọn.
Màá sọ, àní o máa lọ. Èmi ogun lórí ni. Mo fẹ́ ń bá wọn fà á.
Baálé mi o.
Máa lọ. Gbàyà yín, gbàyà yín, ẹ̀yìn. Máa lọ. Ogun o. Jagunjagun ló ń bọ̀. Jagunjagun ló ń bọ̀. Eléri ogun kò gbọ́dọ̀ kẹ́yìn ogun. Jagunjagun ló ń bọ̀. Mọ̀mọ́ mọ̀ tí síwájú ni ẹ̀. Ṣẹ́rí ogun tí ń bọ̀ yìí, àǹfààní ní ọ̀tún jẹ́ fún àwa tá à ń fi rùjà. Àwọn èèyàn kàn máa wá dọ̀ mí ní máa dáhùn yẹn lóhùn. Yín máa yìnbọn wájú, máa yìnbọn lẹ́yìn ni. Nígbà náà wọ́n mọ̀ ẹbí ogun ọba àtẹ̀dé nígbà náà àwọn abẹ́lé ẹbí dúró tì mí yóò ba nǹkan jẹ́, kò ní jẹ́ ráàyè dira. Ogun dé o, ogun o. Jagunjagun ló ń bọ̀.
Ẹ̀yin ìlú mòye, àwọn ìlú abógún mà ti béèrè pé kí là á ṣe. Àmọ́ ní báyìí èmi fẹ́ sọ fún wọn wípé ẹ ń bá béèrè pé kí là á ṣe, òun là á ṣe hàn. Balógun o.
Àbíyèsí olúwa mi.
Mo pa láṣẹ wọn ò dá lábàá. Mo fẹ́ kó wọ̀lú abógun lọ, kó jẹ tọmọdé àti àgbà abẹ̀rún. Mo fẹ́ kórúkọ wọn parẹ́ kúrò nínú ìtàn nígbà ayé mi pé wọ́n jẹ́ ìlú rí. Mú àṣẹ mi ṣẹ.
Olúwa mi, ẹ̀yin ti kẹ́bọn báyìí, kíbọn sì rò ló kù.
Ẹ balógun, kèé ṣe kíbọn oró lásán o. Ẹ kó wọn lẹ́rú, ẹ kó wọn lẹ́rù. Gbogbo tí wọ́n fi ń sohun àlùmọ́nì ni ẹ kó, kán lè mọ̀ pé àìrí ajuni lọ́fín. Àbí bẹ́ẹ̀ kọ́ ni?
Bẹ́ẹ̀ni.
Kábíyèsí olúwa mi. Bẹ́ẹ̀ ti wí báyìí náà ni ó rí. Fẹ̀kàn tẹ́lẹ̀ náà a ti yí àgbá ẹ̀tù dáadáa. Àwọn ọmọ ogun sì ti ń gbáradì tẹ́lẹ̀ náà. À ń dó dàṣẹ yín ni olúwa mi. Bógun bá gbọ̀ tún wá ò máa bógun jà. Bógun bá gbòsì wá ò máa bógun jà. Bógun bá gbà á rí ò máa bógun jà o.
Kárí.
Olúwa mi, gbogbo wọn tẹ̀, wọ́n fà tẹ́tẹ́ dì. Yóò tẹ̀ nílé o, yóò tẹ̀ lóde. Yóò tẹ̀ nílé o, yóò tẹ̀ lóde béèyàn ò fi tọ́ba ṣe.
Yóò tẹ̀.
Ọ̀jẹ̀rì.
Yóò tẹ̀.
Àlọ́bọ̀ ni ó jẹ́ tiẹ̀.
Àṣẹ kábíyèsí. Àìdàgbà sí ń tàbá mọ́ o. Léyìí tẹ́ ẹ ti sí ogun fún ẹ̀yin, kí wọ́n á ní òjòjú ṣe tí a nù.
Ojúṣe àwọn olóyè pọ̀, ojúṣe wa pọ̀. Àwa lájà la mífìlú láàsì mọ sojú lalákàn fi sọrí títí láti bẹ̀rẹ̀ ogun títí dópin ẹ̀.
Akínlábí.
Olúwa mi.
Ohun tá a fẹ́ lọ rèé jáyé ogun làákàyè ni. Ọgbọ́n bá.
Ó yé mi.
Obìnrin kankan ò gbọ́dọ̀ tẹ̀lé yín lọ. Ẹjọ́bìnrin lẹ̀. Gbogbo àwọn ọmọ wẹ́wẹ́ láàrin ìlú. Ẹ lọ rèé pàgọ́ kan fún wọn kẹ́ kó wọn bì kan. Wọn ò gbọ́dọ̀ fojú rí ìta tó gùn yìí ó fi tán. Ọgbọ́n bá wọn.
Ó yé mi yékéyéké.
Ẹ pa bá lé ilé wọn abẹ́yìn funfun nẹ́nẹ́ pàgbàlagbà àbí àbírọ̀ gbàdá. Ẹ pẹ̀ sọ́bẹ̀ ẹ sọba jí ó wọn kán ní kése. Ẹ pa kéré, ẹ pa kéré, ẹ pa ọ̀tẹ̀tẹ̀ burú ọlọ́sẹ̀ òpọ́nwọ́lá, ẹ pa ọ̀tà pẹlẹbẹ tí mọ́ bá ṣẹ́gun. Ẹ pa wọ́n dànù. Ẹ yọ sí wọn lójijì, ẹ kúlé ní ká ẹ gbà wọlé. Ẹ pa wọ́n dànù. Ẹ̀yin lẹ́rẹ̀ yín wọn. Ọ̀pọ̀ eku ní rẹ́yìn eku, ọ̀pọ̀ ẹja ní rẹ́yìn ẹja, ọ̀pọ̀ òkété ní rẹ́yìn òkété, ilẹ̀kùn ọ̀nà ní rẹ́yìn baálé àgbálédì ní rẹ́yìn wàrẹ̀fà. Ẹ máa lọ.
Olúwa mi, ẹ ṣeun.
Ilẹ̀kùn ọ̀nà ní rẹ́yìn baálé àgbálédì ní rẹ́yìn ìwàrẹ̀fà.
Ẹ̀yin ló lọ bí sowó sowó sí ìkarahun ògbìn ní lẹ́yìn ìgbín ọ̀já ní lẹ́yìn abiyamọ ẹ̀yin lẹ́rẹ̀yìn gbogbo wọn. Ẹ létí ẹ̀yin òsàlẹ̀ mi. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Eégún lẹ́ẹ̀mí o, òòṣà lẹ́ẹ̀mí o, ẹ gbóhùn ẹnu mi, ẹ fóhùn mi ṣàṣẹ. Mò ń lójú ogun o, ẹ wo léèmí dèmí. Mò ń rojú ogun, ẹ ṣọ́ mi lọ, ẹ ṣọ́ mi bọ̀ wálé. Àdá kì í lọ sóko àìmọ̀ bọ̀, ikọ̀ kì í kọ́ bálá, ikọ̀ kì í kọ́ mẹ́jọ lẹ́sẹ̀. Agara òní tó ṣe ọlọ́run. Òòṣà lé bàbá mi o, eléjì ni àdó ọmọ olúgbọ́n ṣáàkì. Òòṣà tí ń bẹ lójúde bàbá mi á ṣe ìkẹ́. Ẹ̀yìn jẹyán, ẹ̀yìn jẹ̀kọ, tẹ́ ẹ bá jẹ́ ariwo ogun lẹ̀ mú bọnú. Ogun mo wá lọ yìí o, ẹ jẹ́ kí n lọ kí n dé, ẹ jẹ́ kí n lọ kí n bọ̀. Àwọn ọmọ ogun mi ti wà ń ta. Iye ọmọ tákàrà bá kó bọnú epo, gbogbo ẹ̀ náà ní kó jáde. Ẹ jẹ́ jagun àjà ṣẹ̀tẹ̀, ẹ jẹ́ n kẹ́rù kí n kẹ́rù. Ọ̀sápá gangan lẹ́lẹ́kùrú wù bí ajá. Ìsìnkúsìn làásì ìwọ̀fà, ìwọ̀fà ò ní dàgbà kọ́ ló wò sólówó ẹ̀ mọ́. Baálé agbógun, baálé ìlú agbógun àti gbogbo èrò ìlú ẹ̀, wọ́n dìwọ̀fà mi lónìí, wọ́n dẹrú mi, ẹ kó wọn fún mi. Ẹ̀yin ìyá mi o, ẹ sì mí lọ. Mo kọ́ mi, mo kọ́ fáwọn òòṣà, mo fún Ṣàngó lọ́lọ́gbọ́, mo fi idẹ wẹ́rẹ́wẹ́rẹ́ mo ìfọ́sùn. Gbogbo ẹ̀yin òòṣà, ẹ dé, ẹ tì mí lẹ́yìn, ẹ má tì mí lójú o. Ògún o, lọ́gà yóò sùn mọ́lẹ̀, kókó odò tí rú mìnímìní. Tó o bá dàgbọ́ mẹ́ta mi o, tó o bá dọ̀dọ̀ mọ́ gbé lọ, tó o bá dọ̀gìnì mọ́ kára ìyá mi jẹ. Ṣàngó o, arábà bí o, àrígbà àtàṣẹ́gun o, òòṣà dúdú tí bọ́lọ́jọ́ lẹ́rù, iná lójú iná lẹ́nu, iná ló lélẹ̀, ọba kò so bá fi iná ju ọlọ́run. Tí baálé abógun tó bá di ní ẹ sọ mí domi, tó bá domi ẹ sọ mí dojú ọ̀rọ̀, tó bá domi ẹ jẹ́ ń di kéke, ìkeke ní lékèégi. Ẹyẹ ìyá mi o, ẹgbọ́n mi ṣàṣẹ, tí mo bá lọ máa dé, bí n bá lọ máa bọ̀ o, kọ́dé kọ́dé làtà tó, tí mo bá lọ máa dé, tí n bá lọ máa dé o.
Baálé mi, baálé mi.
Má fọwọ́ kàn mí o.
Baálé mi, ẹ dákun, ẹ dákun, mo bẹ̀ yín ni, mo bẹ̀ yín, ẹ jèbúrẹ́. Ìbẹ̀rẹ̀ ogun lè yan rí èyí mọ̀pin ogun. Ẹ wo tọmọ mi, ẹ wo tèmi náà, ẹ ṣàánú mi.
Kí ni ìyẹn túmọ̀ sí? Pé kí ni?
Ẹ dákun baálé mi, mo bẹ̀ yín ni.
Lẹ́yìn ìgbà mo ti ṣe tán.
Ah, ẹ jèbúrẹ́, baálé mi, ẹ wo, ẹ dákun, mo yín ká tún fún yín, mo yín tó sí. Baálé mi, ẹ dákun, ẹ ṣàánú mi ni. Ìbẹ̀rẹ̀ ogun lè yan rí àìmọ̀pin ẹ. Ẹ ṣàánú mi baálé mi, bọ̀rọ̀ yín. Ẹ dákun. Baálé mi, ẹ dákun, ẹ jèbúrẹ́.
Bírin méjì bá fojú kọra wọn, ó di dandan ìkan á tẹ̀ fún kan. Bí ó dogun kó dogun, bí ó dìjà kó dìjà, bí ó dogun kó dogun, bí ó dìjà kó dìjà, èwo ló fẹ́ ṣe o? Ìbẹ̀rù ò sí fọ́mọ akin, ìbẹ̀rù ò sí fún balógun, ìbẹ̀rù ò sí fákíkanjú.
Jagun.
Bírin méjì bá fojú kọra wọn, ìkan á kan ni.
Àwọn mélòó ni wọ́n dì mẹ́? Igba, igba, igba lẹ fi bẹ́ẹ̀, igba ò dáa báwọn. Jagun, ìwà àti kò bí owó ẹ̀wọ̀n náà lù lọ. Àwọn tá a fi ṣàlámì wọn láwọn ọkùnrin wọn, wọn ti gbọ́nà òdìbò òde, ẹ̀yẹ wá wọlé, ẹ súnlé wọn, ẹ kẹrù kẹkẹrù, ẹ tètè, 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 ẹ tètè.
Kò sí
Ẹ tẹ̀lé wọn, ẹ tẹ̀lé wọn, ẹ tẹ̀lé wọn.
Gàtàrí gbẹ̀gbẹ̀ kò ṣẹ́gun làkàtà. Mo díjú mi kan ọ̀tún, ọ̀kásẹ̀ mi kan òsì rọ̀.
Àwọn kan lẹ̀ ní kan lẹ̀ ní ẹ̀. Abẹ́fẹ́lẹ́ tí mo mú wáyé, mo gbọ́dọ̀ pa adìẹ, mo gbọ́dọ̀ tẹ̀jẹ̀ adìẹ sílẹ̀ kí ẹjọ́ lẹ̀ kí ni. Bí èmi ti ń dira fáwọn èèyàn ni. Èmi ni àtìrí ohun tí ò tún wọn ṣe. Ọgbọ́, ọ gbọ́dọ̀ ṣe ń o, ọ gbọ́dọ̀ ṣe ń o, ọ máa ṣe ń ọgbọ́. Kí ni ń kí ọ? Ìyẹn má gbàgbà mọ́ra ni. Ọgbọ́. Àyíká tsọtsọ ló. Máa gbọ́nra, máa ṣe ọ̀tara ayẹyẹ gbọ́kùnà ọ̀ntàn rẹ. Kó lè wọlé ni o. Ó yẹ kọ́kàn jẹ. Ọ̀rọ̀ yín bí mi kíni, ọ̀rọ̀ yín bí kíni mi kíni. Sẹ́mi náà ṣé kò níbi tí mo fomi tèmi sí ni ẹ.
Gbàgbọ́ sọ fọ̀gẹ̀dẹ̀ abẹ́ ni sí tó ṣe oje.
Mo fọ̀gẹ̀dẹ̀ abẹ́ ni. Gbogbo tí ọjọ́ gẹ̀dẹ̀ lọ. Wo tẹ̀yìn ni mo ṣe fún ọ ni. Ìtọ́ bá fẹ́ gbẹ̀yìn wọlé. Kì í tán. Okùn tiwájú, ọba ń gbọ́ pé ọba kò wájú sí ọkọ̀ ọ̀tá. Tiwájú ń ló le jù. Ogun wájú. Ọgbọ́n máa rún mọ́ra ni.
Kí ẹ sà? Kí ló dé? Ìṣe mọ́.
Ò ṣe kí ni mọ́?
Kí ló dé?
Mo rẹ kọ sọ̀rọ̀ ẹ̀ ń fànà.
Kí ni nǹkan náà?
Kọ kálá tán kọ sẹ́nẹ̀ jọ̀bọ̀jọ̀bọ̀ kọ sọ̀nà.
Ó tọ́ ẹ pé torí ìyún nù ṣe mú. Tí a ń lẹ́dí mọ́ mi lórí ibà.
Iná kẹ́ni. Èmi tẹ́ bọ́ ṣe láǹfààní tó máa àǹfààní tó máa sọ̀nà ni.
Ẹjọ́ ẹ̀kọ́.
Ẹjọ́ ta wá ni.
Ẹjọ́ baálé mi nì tó sàn lọ yóò wá sí wàá kàn wọ́.
Ṣọgbọ́n sọkọ lọ wà ní ni. Ọkọ tó gbọ́ kòkòjò tó ti bẹ̀rẹ̀ sí ha omi inú àgbá títí ha dànù. Wo èmi dúró gba gidi o.
Mọ́ bínú. Dákun tí Yorùbá wa sọkàn ṣé wọ́n lọkọ àbọ̀kọ.
Ẹ dákun, mo yẹ sọkọ mo eré yìí àbẹ́ àgbà mo dúró lóru ló fi lérò pé bẹ́yà ọkọ̀ olóòró ni mí, gbogbo orí ni mo lè ṣe. Wo ọ̀ya wo mo wọ sùn lẹ̀ kémi ó dúró láàyè tèmi. Tóní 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 fẹ̀yìn lélẹ̀.
O gbádùn ládùúgbò gbogbo wàhálà tá a wà.
Wàhálà wo ni bẹ́ẹ̀ bẹ́ẹ̀ wo já tètè máa gbádùn ara wa lọ màmá sì yún kí ni.
Àná mo sì yún tó rúgún bá rọlẹ̀ dákun.
Òun kí ni rọlẹ̀.
Mo ì ti já sí yún torí Ọlọ́run.
Ogun bá lọ tán, èmi àti àjọ ìhìnrà wálé.
Agbọ́ bí owó èrò owó náà, agbọ́ bí ọkọ̀ èrè rẹ̀ ọkọ̀ jẹ́. Ògùn lọ nílé ewé láàánú lálágbẹ̀dẹ ọ̀run. Èèyàn tí ó gba Ṣàngó tilé tó kọ́ nínú wọn ń ké sí àní gúgí kápàdé èèyàn. Àbíyá ìgbàgbé ìgbàgbé sọ̀rọ̀ aró òrúwé ìgbàgbé ìgbàgbé sáfòmọ́ àfòmọ́ onígbòǹgbò ìgbàgbé ìgbàgbé ṣe pẹ́pẹ́ yẹ kò rẹ́tí sọ fẹ́lẹ́dùmarè kọ́ láti ohun ìgbàgbé.
Aráàlú yẹn gbàgbé o. Ògùn lẹ́ni ẹ gbàgbé o. Gbogbo ohun tẹ́ ní ẹ gbàgbé o. Agbára lẹ́ni ẹ gbàgbé o. Jagunjagun lẹ́ni ẹ gbàgbé o. Ọdẹ lẹ́ni ẹ gbàgbé o. Ó ní gbàgbé. Ẹ kiri mọ́ ní ẹ gbàgbé o. Ẹ jáde síta ẹ gbàgbé o. Ìgbàgbé. Ìgbàgbé.
Mo kú ọ.
Ta ló kú? Níbo? Ta lájà?
Ibi ló wà. Wọlé.
Ẹ mú wá.
Ẹ dákun.
Wọlé.
Ẹ dákun. Ẹ dákun.
Ìwọ ni. Òkàrè ẹ mọ́lù. Ẹ filẹ̀, ẹ filẹ̀, ẹ filẹ̀. Obìnrin ni ẹ filẹ̀. Ẹ gbé bọ̀ wálé. Èmi ló ti yá. Àwọn yòókù ẹ̀dá.
Èmi nìkan, èmi nìkan.
Ìwọ nìkan ni.
Èmi nìkan, èmi nìkan, èmi nìkan, èmi nìkan, èmi nìkan, èmi nìkan.
Ìwọ mọ̀ wọ̀n ọjà. Ọ̀lẹ́ rẹ̀ mọ̀ wọ̀n ọjà. Ó ti gbàgbé pé tájà bá kógún ọdún ẹ̀rin ògún ni. Irú ọ̀bà àgbọ̀kú o. Irú kẹ́hún la gbọ́. Lámọ́rẹ̀ ló Haúsá. Irú ọ̀bà àgbọ̀kú o. Tó o fẹ́ kú sẹ́rí igi ni.
Sọ́kàlẹ̀. Ẹ bá yìí mọ ẹ wo olórí ológun, gbogbo tẹ gbàgbé pátá ìrìn yín létí. Ẹ wo, ẹ dákun, ẹ dákun, ẹ wo, ẹ dákun, ẹ dákun, ẹ má yìí mọ o.
Bọ́lá!
Ilẹ̀ rẹ ni bọ́.
Sọ̀kalẹ̀ wá rẹ̀ mi létí.
Nígbà kó bá ṣe kò lè ṣe mí, ẹ dákun, ẹ sàkónù bọ́lẹ̀.
Sọ̀kalẹ̀ kọ́ wá rẹ̀ mi létí, èmi ní gbàgbé ṣe.
Ee, gbogbo ẹ o, ee, ẹ dákun, ẹ bá yìí mọ o. Yìí náà ní ṣe o. Ee, ee. Ẹ dákun, ẹ wo.
Olúwa fẹ́ rẹ́ mi létí. Ẹ sì fìlà lórí ẹ̀.
Ẹ wo gbogbo ń tẹ gbàgbé ìpápátá ìran yín létí.
Ń mọ rẹ́ mi létí.
Gbogbo ẹ kẹrì pé ló dá pariwo ni o. Baálé ló ní àṣà lọ, ó ní àlọ́ fara soko ká sá lọ síbi kan.
Baálẹ̀ ni ẹ lọ fara soko.
Baálẹ̀ ni.
Àwọn sáà mọ̀ bẹ̀.
Ah, gbogbo ẹ mọ̀mọ́.
Ẹ wo ní kú gbogbo tí mo fẹ́ dúró. Ọ̀ya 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 ẹ. Mo ní ọlọ́jú mi lọ.
Ìlójú yìí lọ.
Ọ̀ya. Ṣé bọ́kọ àtìyàwó ni?
Mà jẹ́ fi gbáàdì ẹ̀kọ́ ni.
Òun fi gbáàdì ẹ̀kọ́. Ọ̀kàrẹ̀ ọ̀ya. Ẹ wo èyí ọba kọjá rìn rẹ̀ ìfọ̀ ẹ̀fẹ̀ ẹ̀fọ́.
Ẹ wo ẹ ṣe mí jẹ́jẹ́.
Ọ̀ya.
Ẹ wo tẹ bá ṣe mí pẹ̀lẹ́pẹ̀lẹ́ kódà gan gbogbo tẹ́ ẹ̀ mọ̀ yín. Yín sọ ìwọ Olúwa.
A fẹ́ mọ̀ ẹ́. Bàbá yìí, bàbá yìí.
Bírin méjì bá fojú kọra wọn, ó di dandan ìkan á tẹ̀ fún kan.
Ọkùnrin!
Bí ó dogun kó dogun, bí ó dìjà kó dìjà, bí ó dogun kó dogun, bí ó dìjà kó dìjà.
Gbogbo ohun tẹ́ ní ẹ gbàgbé.
Ìbẹ̀rù ò sí fọ́mọ akin.
Ìgbàgbé.
Ìbẹ̀rù ò sí.
Kò ségere o.
Tán bá ní ká ṣe tó, ká tètè ṣe é kó mọ́ bá a di tó tó tó.
Pẹ̀lú gbogbo owó tó ti ná yẹn, kí ló rò pé a lè ṣe sí?
Báwo la ṣe wá lè rí Ọ̀gbẹ́ni Adékọ́lá?
Orúkọ mi ni Adékọ́lá Adélabú.
Mo fi ń dá ẹ lójú pé mi ò ní lo 3 hours ní police custody, not to talk of going to prison. Prison kí ló ń ṣe bẹ́ẹ̀?
Má làágùn jìnnà, ẹ ti débẹ̀ náà.
A jẹ́ kó mọ̀ pé politics is a dirty game. The dirtiness of it kò tí ì mọ́ ni.
Adékọ́lá ọmọ Rọ́mọkẹ́ o. Adékọ́lá ọmọ Rọ́mọkẹ́ o.
Àpèjẹ́.
Adékọ́lá ọmọ Rọ́mọkẹ́ o.
Ẹ̀mí adìyẹ lórúkọ gbà ni, ẹ̀mí odidi èèyàn ló gbà náà.
Ọlọ́run mú ilé àwọn tó kù ẹ̀dà.
Àwọn wo làwọn tó kù?
Wọ́n ti sign death warrant mo lè wá.
Ẹgbẹ́ bá ti fẹ́, èmi náà ti fẹ́.
Mọ́gàjì, ọmọ wo náà bí lágboolé yín nígbà tí ọba tó wàjà pé 30 ọdún lórí oyè?
Mo fẹ́ sinmi. Mo fẹ́ sinmi. Ah, mo fẹ́ sinmi. Ah.
Inú wàhálà, inú ìdààmú lọmọ òun wà báyìí lọ́wọ́lọ́wọ́ bá a ti ń sọ̀rọ̀. Wọ́n sì jẹ́ òye wa wípé ọ̀dọ̀ yín ní àyìn òun lọ́nà àbáyọ wà.
Ọmọ ibi tí nǹkan ti wọ́ wá. It's alright.
Ẹ wọ́n kúnlẹ̀ fún mi, ẹ dìde, mi ló yẹ kí n kúnlẹ̀ fún yín.
Níbi àlọ́kọ́ ló mátà. Ìgbésí ayé èèyàn kan ní bẹ lọ́wọ́ mi yìí.
Ìgbésí ayé wo ni ẹ fọkàn balẹ̀.
Wọ́n ní báyìí là á ṣe ń lé wa èèwọ̀ bùnmí.
Èmi náà dẹ̀ rí mo ní like láti ṣe nǹkan tó máa affect iṣẹ́ mi.
Múrewá Wilson.
Mo gbàdúrà sí Ọlọ́run Olódùmarè kó dárí gbogbo àìṣedéédéé rẹ̀ jì ọ́.
Mo ní o má ṣe ò ti ṣe ìgbín tó ṣe wé ẹ̀ lọ́jọ́ sí òlóró, ejò àfàyàfà tó ṣe wé ẹ̀ lọ́jọ́ sí òlẹ́sẹ̀.
Ìtọ́ mú kábíyèsí tí wọn ò fi rí oorun sùn fún odidi ọjọ́ 12, ewu ńlá bẹ́ẹ̀ o. Orí kò tẹ́ erin mi bá ti tẹ̀ báyìí, àtẹ̀gbẹ́ ni.
Àtẹ̀gbẹ́ kọ́ Oyèrìndé, tó o ti fi àpótí rọrí, ó di dandan kó o má gbádùn oorun kankan mọ́.
Ẹ dákẹ́ bẹ̀.
Àwa tó sọjọ́ mọ́ orúkọ, àwa tó fi agbára tẹ́lẹ̀dùmarè fún ọ fi sọ ọ́ di aláìníyà.
Kò dúdú kò rẹ̀rẹ̀ níta wọn nílẹ̀ mọ̀kẹ́kù kí dúdú ó lọ kí mọ̀lẹ́ òde.
Jésù pé kábíyèsí fẹ́ fi mí so lórí àfi ń gbóná janjanjan ní báyìí.
Ọmọ tí ó bá bọ́ sórí àpèrè bàbá rẹ̀ lórí oyè lẹ́tìbí.
Mo wí ire àbí ire.
Ká forí korí lórí ìjìyà tó tọ́ sí olórí Adépégbà lókun.
Ní òfin tá a lò náà ni pé ẹnikẹ́ni tó bá dẹ́rú ẹ̀ wò, òórùn báyìí là á sìnkú ẹ̀.
Ẹ̀yin aráàlú Ajíjọlá, ẹ ní sinmi o, afàpótí rọrí kì í gbádùn oorun.
Fún balógun ìbẹ̀rù ò sí fákíkanjú, bírin méjì bá fojú kọra wọn, ìkan àtẹ̀ fún kan ni. Ó dógún o, ó dìjà, ó dógún o, ó dìjà.
Ọ̀gàrà mi lálẹ́ awo omi díwá fún omi bómi bá balẹ̀ á nípa tó balẹ̀ tákìrì. Padà sójú ẹsẹ̀ rẹ̀. Ẹ̀wẹ̀ Balógun, ó ti rí nǹkan tó ń wá, nǹkan tó ń wá náà sì ti rí ọ. Òní lòní jẹ́.
Òní lòní jẹ́ tí wọ́n fún ọ.
Lẹ́mi.
Balẹ̀. Àwọn ọmọ rẹ obìnrin. Àwọn aya rẹ. Ọmọ mi ti wọnú ìlú rẹ. Wọ́n ti ń pa á dànù. Gbogbo wọn ni wọ́n bá ṣàṣepọ̀ pa.
Ìgbà ni wọ́n pa wọn ipa wo. Mo ti dẹ̀lú mi lódìdẹ̀. Bẹ́ẹ̀ ni mo wí fún ọ.
Balẹ̀ o! Ó yá sùn. Ọmọdé bá sùn tọwọ́ rẹ̀ àbọ̀. Bàgbàlagbà bá sùn tọwọ́ rẹ̀ àbọ̀. Bí òru bí òru ní ìṣekú inú àgbè. Ó yá máa sùn bẹ́ẹ̀. Sùn. Àsùn fọ́fọ́ ti fọ́. Àsùn paradà ti di àjà. Baálẹ̀ sùn.
Ewọ ewọ bẹ́ẹ̀ ni ẹ bá gbọ́n yẹ pé pé ìrírí inú rẹ̀ ọ sọ. Ìwọ.
Èmi.
Balógun. Àsámọ́rílẹ̀ gbọ́ntẹ́wú. Ànàmú ń tọ̀gà. Ìtọ́ tó bá balẹ̀ ò tún padà sẹ́nu mọ́. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ. Máa lọ bá ń.
Àwọ̀ ẹtí mi ẹ̀gbá sán. Àrò mi gbẹ́lẹ́jẹ. Gbẹ́gijẹ. Ọ̀sọ̀gídẹ́rú. Àbàtà mi gbọ́dọ̀ mi gbẹ́dọ̀ mi. Ọ̀sọ̀ dọ̀dọ̀gùn. Baálẹ̀ o. Ọba mọ̀ sọ mi di wèrè.
Pẹ́pẹ́pẹ́ wọn kọ́ wọn ẹgbẹ́. Ẹgbìjà kọ̀ wọn kọ́ wọn ẹgbìjà. Ọ̀gbẹ́ ẹ̀rọ kọ́ péjọ lọ́rùn àkọ́kọ́. Wọ́n ní bá Ọ̀rúnmìlà ogun dá ìrósà ìrójẹ́. Ọ̀rúnmìlà ń darí òfògùn dá ìrósà ìrójẹun. Wọ́n lóògùn. Àgbàgbà jábọ̀ fún. Ifá gbè títí ọba ajé. Èjìgbàmókun ọba àlẹ̀kẹ̀. Láwọn ìrànú gun aṣọ ọba tí kò ná wọn ara wọn. Wọ́n ní mo lọ́wọ́ mọ̀rẹ́ ìdé. Ọ̀rúnmìlà ló wọ́n mọ̀rẹ́ ìjẹ ni. Abẹ́ àfàkàn. Àìwọ̀ ẹ̀wẹ̀. Kífùn rẹ̀ gbẹ.
Ayé dákẹ́, ayé lọ́kẹ́ ní kẹsẹ̀, lẹ́kẹ̀lẹ̀kẹ̀ kì í ṣe yalẹ̀, olùmọ̀nà wọ́n ìṣẹ́yẹ òkùnkùn, fúlẹ̀ ń tikó, àjàlọ́ ti jì, kẹ̀kẹ́ ló wà láàtakò fúyáyá. Dẹ́dí ẹ̀ bá gbòyẹ́ pípì, iye inú ẹ̀ là, Aṣọ.
Ìwọ. Ìwọ.
Baálẹ̀ o, ajá gbogbogbò.
Ó mú màbúlẹ̀ jẹ́. Ìjímẹ̀rẹ̀gùn kí aládìí, ó sì gígùn. Òjò pa fìtílà.
Àtìrí rẹ̀ tú, fìtílà rẹ̀ kú, iná rẹ̀ kú. Ẹ bá mú ẹ̀yin ìyá mi o, ẹ mú, ẹ mú dèbí, ẹ mú, ẹ mú. Ó yá ilẹ̀ bẹ́ẹ̀, ilẹ̀ pẹ̀pẹ̀ atẹ́ní, òjò lọ́rọ́ námúgi, òjò lọ́wọ́ kọ̀ múlẹ̀, òjò lọ́wọ́ tọ̀ múlẹ̀, ọjọ́ kẹrẹ́jù pàpà kẹlẹ̀ jọ́dọ̀ ní kẹlẹ̀ pa, igbó jújú.
Ilé òkúrí, àrùn ọgbọ́dọ̀ ṣàìsàn.
Ọ lọ́bì kankan. Ẹ̀wí ayé o, ẹgbà ọ̀run o, ẹgbọ́n ẹnu mi ṣàṣẹ. Baálẹ̀ o, baálẹ̀, ọ̀rọ̀ tí ń bẹ lára rẹ tí mo fi sí ọ lára ò ní tán. Ọ lọ, wọ́n mú ọjọ́ mi, àmọ́ lù rẹ̀ da oró náà. Ṣé ń gbọ́ bá àwọn ọmọ mi? Gbogbo àwọn obìnrin wọn ní kẹ́ ẹ̀ bàjẹ́ o. Ìrè ó sì dá kémi náà ò débẹ̀ wò. Ẹ̀rọ ni ti kú pẹ̀rọ, ẹ̀rọ ti wọ̀rọ̀ wọ́, ibi ẹ̀rọ lóbìnrin sọ́sọ wọ́n sí. Ọ̀rọ̀ mi lónìí o, kò gbọ́dọ̀ gbóná.
Sàràlẹ́gẹ̀ aṣọ yìí ti dé o. Amúnidára yìí ti dé o. Ẹ̀sùn ẹ̀sùn oge. Ẹ ló lò. Amúnidára yìí wọlé o. Ṣé ò sí ibi ṣe wá? Ẹ̀sùn ẹ̀sùn oge. Ẹ ló lò. Ọlọ́run mọ̀ jàre láburú àyíbó wà nílùú ṣe wá dá paropáro báyìí. Ẹ̀rọ aṣọ ẹ̀ṣọ́ oge. Ẹ̀rọ aṣọ ẹ̀ṣọ́. Ẹ̀rọ aṣọ. Èmi sára lù bàbá. Èmi sára lù bàbá. Èmi sára lù yìí. Èmi sára lù yìí. Èmi sára lù yìí. Èmi sára lù yìí. Ẹjọ́ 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 èmi sára lù yìí.
Ọmọ òòṣà.
Èmi sára lù yìí. Ẹjọ́ bàbá mi. Ẹjọ́ mọ̀ lọ. Ẹjọ́ mọ̀.
Lórí ọkọjá ògùn lọ nílé owó láàánú lálágbẹ̀dẹ ọ̀run, èèyàn tí ó gbàsẹ̀ kó sílẹ̀ kọ́kọ́ nínú wọn kẹ́sí àníjú kíkà pàdé èèyàn. Ọ̀sá yóò bọ́lọ̀ fún òun kíkẹ́ kí ó pa má ti ọ̀rọ̀ yín lẹ́nu. Èmi ẹ̀kọ́ àti jà lọ, mo dé gbọ́, mo dé wé, mo dé fi ìjà, mo dẹ́kun títí lẹ́jì àti kí sọ́sọ́ bójú olówó àgbìgbàdùn ọ̀rọ̀ sọmọlọ́mọ lẹ́kùnlé tó bá gùn mí tẹ́ máa fọmọlọ́mọ ṣekúrú jẹ́ gbàmọdégbàmọdéwé kété tí mo débi ìjà mo dẹ́kun. Ẹ wo, ẹ̀yin ti ṣẹ̀. Ó káre, ó káre, ó káre, wọ́n ti fi kú sàbàjẹ́ títí lẹ́gì àti kí sọ́sọ́ bójú olówó agbègbè ọ̀rọ̀ sọmọlọ́mọ lẹ́kùnlé. Èyí ó bá tún pariwo nínú ìwọ yóò fi kú sẹ̀fàjẹ́ ni. Ẹ mú òun, ẹ lọ kókò bọ́ lọ́rùn.
Kí n bá tó kú bọ̀ kú bá jáde. Wọ́n ṣòwò ṣe. Aláṣọ ní mí, aláṣọ ní mí. Ìmọ̀ wọ́n rí.
Mo ní òkìkí ní bàdàn.
Ìmọ̀ wọ́n rí, ìmọ̀ wọ́n rí.
Ó kárí àti. Ta ló ń sọ̀rọ̀? Ta ni nínú yín tó dúdú? Ta ni? Ẹ ti sẹ̀, á fi ń sàfújẹ ni. Ó yá. Òun tó kẹ̀.
Ọ̀yá ọ̀yá ọ̀yá. Ẹ bọ́.
Kí ló dé? Mo ní ṣáájú ẹni fẹ́ ṣubú ni, mo ní ṣáájú rẹ̀ ni.
Ọwọ́ afẹ́ rẹ lu ẹlẹ́rù kan fà tiẹ̀ lọ. Ẹgbẹ́ ní ẹ tó bá kú àyín, ó kú òun làálàá ayé ni. Ọyẹ gbéra sọ.
Kábíyèsí, ifá yìí ní ẹ bímọ, torí bíbí la bí yín, ó di dandan kẹ́yìn náà lọ́mọ láyé. Àmọ́ ìkankan nínú àwọn ìyá wa ẹ̀kọ́ ni ó bí fún yín. Bẹ́ẹ̀ ni, ẹni náà ó wọlé wá gẹ́gẹ́ bí olóhùn láti wá jẹ iṣẹ́ olóhùn, bí ifá ṣe wí nù.
Orí Fábùnmi burú ni. Kábíyèsí ò bímọ, àmọ́ kì í ṣàwà. Ifá tiẹ̀ ò sọ fún pé kàkà kékú má jẹ sèse, yóò fi ṣàwàdànù ni.
Fábùnmi tún wá lórí láyà. Ó lẹ́ni tí ó bímọ fún kábíyèsí kò ń ṣolóhùn. Yóò wá jèrè àwa tá a jó lóhùn. Ṣó lè mọ ilé tú bí onílé ni? Àwa láṣàjẹrù wa.
Ìyá wa, kí wàá ní ṣíṣe báyìí?
Abẹ́ní, farabalẹ̀. Sórí, tí ọjà bá tú, àwa tá a tú rèé. Tó bá tún wá kún, àwa la jẹ́ ó kún.
Ìyá wa, obìnrin kan kò gbọ́dọ̀ wọnú ààfin wa o.
Ṣé sùúrù jàre, ṣé wọ́n fẹ́ wọ náà lé mi ni?
Kí lẹ wí?
Tí mo wí ló gbọ́.
Kò burú, ẹnu ẹ̀ lájọ wà yẹn.
Kúrò náà fẹ́ bímọ fún kábíyèsí. Kò sẹ́ni tó tó bẹ́ẹ̀, mi nìkan ní bímọ fún kábíyèsí.
Olúwa mi o. Olúwa mi o. Ìbá lójú ogun. Ẹgbẹ́ ní ìdákẹ́. Ẹkún yín ṣe ní.
Àwọn èyí tó ṣàjọ rẹ̀.
Bẹ́ẹ̀ ni bàbá.
Kí ni ń pa yín lẹ́kún? Mo ní kí ni tẹ́ ń sunkún lé lórí? Kí ló kọ ìlú tí wọ́n ti kó yín? Wọn ò gbọ́. Kò sílùú tí ń jẹ́lùú abógun mọ́. Àwọn ọmọ ogun mi ti jẹ̀lú abógun run. Ìlú abógun ò ní hàn ní ìtàn mọ́ láyé. Olórí ibú baálẹ̀ yín ni. Elétí kunkun baálẹ̀ tẹ́ ẹ ní ńlọ́tàyìn fún asóko ẹrú. Mo fẹ́ sọ̀rọ̀.
Olúwa mi.
Mo fẹ́ sọ̀rọ̀. Tí mo bá ti wá ń sọ̀rọ̀, pé kí o gbọ́dọ̀ gbé. Téèyàn bá pohùn rèrè ẹkún àbí tó bá wí nǹkan kan, òun tó wọ́n wọ ọkọ̀ ọlẹ̀ yóò rè kán láyé o, torí tí ikán bá dún ilẹ̀ ọ̀la o.
Olúwa mi, ìbá lójú ogun, ọkùnrin takuntakun, ọkùnrin wá, ọkùnrin wò ó, ẹbí wọn lọ jagun alára, ìwọ lọ jagun ajẹrò, ogun ọ̀rẹ́gùn lè láìwọ ni. Ìwọ nìkan ṣoṣo ló mọ tẹ́sí gidi tí ń ṣẹ̀jẹ̀ lágede méjì ayé òun ọ̀run. O ti dáná ogun fún wa, àti yáná ogun, o ti gbómi ìjàkárí àti báwò àti mojú ògùn àti pobìnírè. Òun ọba gbolówó ẹni ní fi ní ṣe, òun ọba wù ẹni ó já fáwọn ọmọ ní ṣe. Olúwa mi o.
Baálẹ̀ ìlú wọn rí mi fín. Ọkọ̀ ọba kúkú jìnnà ilé Èkó. Jagun.
Olúwa mi.
Tó bá di láfẹ̀jùmọ́ ọ̀la, ṣe báwọn èyí tá a ní òòṣà náà ló ṣàjọyọ̀?
Bẹ́ẹ̀ ni ibà.
Tó bá ti wá di láfẹ̀jùmọ́ ọ̀la, ó kó gbogbo àwọn èyí Ẹ kún ọ lọ sáàfin olúwa mi. Ẹnì bá a ti máa ń ṣe o. Àwọn èyí tó kan bàbá wa rè. Ẹ wá jíṣẹ́ fọlúwa mi láàfin. Ẹ pé gbogbo àwọn olóyè tó kù pátá àti pé tó ń kálukú wọn dọ́dọ̀ wọn.
Ọba tẹ.
Gbogbo àwọn ẹrù yòókù tá a kó. Iyùn ni o, ṣẹ̀gí ni o, Lágídígba ni o,
Olúwa mi. Olúwa mi.
Àtàwọn wúrà tá a kó láàfin baálẹ̀ wọn àti gbogbo owó yòókù, ẹ dì wọ́n nú ẹ̀sùn, ẹ kó àwọn owó nú àsùnwọ̀n, ẹ kó wọn lọ sáàfin olúwa mi. Ẹ ní ìránṣẹ́ bàbá fi ránṣẹ́ o, èyí tó bá wá jẹ́ tìránṣẹ́ wọn balógun bẹ̀ kí wọ́n fi ránṣẹ́ padà sí mi.
Olúwa mi o.
Ìwọ ọkùnrin, kí lè kọ rẹ?
Ògúnṣakí ni bàbá.
Nawọ́ rẹ wájú.
Kò gbọ́ ni.
Nawọ́ rẹ wájú. Èmi ò tí ì rọ́wọ́ o. Eléyìí è ṣàgbẹ̀, eléyìí è ṣọdẹ, eléyìí ò mokoro kọ̀ mọ̀nà yẹ. Ògùn tó dáhùn ní ọ̀pá ọ. Kí ló kọ rẹ gangan gan? Ọmọ ọlá ni ọ. Kí ló kọ rẹ?
Ọlábánjí ló kọ mi.
Ọmọ ọlá ni. Àmọ́ ọlá rẹ dópin báyìí. Ẹ mú máwọn ẹrú tí ń bẹ lágbàlá mi, yóò ṣẹ̀rú lọ́dọ̀ mi ní. Ẹ̀yin ọmọ yìí o.
Olúwa mi o.
Ògún ṣe wá lóore o.
Bẹ́ẹ̀ni.
Lákàyè ẹjọ́ máa jólúwọ̀n ẹ̀gún òṣùṣù tí kọ́ rẹ̀ lébè. Ó ń lé ọkọ ọlọ́dẹ̀dẹ̀ mọ̀. Ògún o.
Ògún àwò.
Lákàyè ṣe á lóore o. Ó yẹ káwa náà fẹ̀mí ìmoore hàn ká bọ̀gún. Tó bá dọ̀la.
Olúwa mi.
Ẹ pé gbogbo èrò tí ń bẹ lágbàlá mi jọ. Kò wá yẹ kógun òde bàbá mi ó gbajá. Ògún bàbá mi ó gbódìdí ẹni.
Olúwa mi o.
Gbogbo yẹn ṣírí pákẹ́ kí n rójú yín. Mo ní ẹ ṣírí pákẹ́. Ẹ mẹ́lẹ̀ yẹ fi bọ̀gún.
Olúwa mi o. Olúwa mi o. Jẹ́jẹ́ mi dákẹ́. Ìbá ti gbóhùn mọ̀mọ́ jẹ dé. Ìbá ti rìn mí kàkẹ́. Ó ti rìn mí kàkẹ́. Ìbá ti rìn wá kàkẹ́. Mo wí. Ẹ mú kúrò láàrin. Ọmọ tó mọ́ bí. Kí ló dé? Ẹkún tí ẹ lọ ń sùn. Ọyọ ẹ mọ́ òun. Ẹ jẹ́ ògún. Ẹgbẹ̀rún lẹ́gẹ̀. Jẹ́ ògún. Ẹgbẹ̀rún lẹ́gẹ̀. Tàlájà. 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 Tàlájà tó wọlé ẹ̀kú tó fẹ́ fẹ́ jẹ̀wẹ̀.
Ẹ̀yin aráàlú Abógun, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ pé Ọlábánjí nìkan làjòjì láàrin wa.
Bẹ́ẹ̀ni.
Ọlábánjí, ṣàlàyé bó ti rìnrìn àjò rẹ fún wa. Má sunkún mọ́.
Aboyún mosù má mọjọ́ nípò tí mo fìyàwó mi sí kí n tó kúrò nílé. Tí mo kí n má bára mi nírìn àjò àrèmabọ̀ yìí.
Mọ̀ pé nírìn àjò àrèmabọ̀ mọ́. Béyìí ò kúkú sí, èyí tó burú jù lọ lè ṣe.
Bẹ́ẹ̀ni.
Ipò wo ni ìyàwó mi fẹ́ wà báyìí? Àti pé tó bá jẹ́ ìbímọ ọ̀hún, kí ni ó sọ fọ́mọ mi ń pa mi gan pàtó?
Tiẹ̀ tún sàn ju tèmi lọ. Kékeré mo wà tí ìyá mi fi kú. Ọ̀fẹ́ lé ìyá mi àti bàbá mi ni mo fi ń gbéra. Àwọn méjèèjì sì ti dòkú báyìí. Mo wá da láìlẹ́nìkan.
Ìrètí pin.
Rárá o, ìrètí ò tí ì pin. Báwo kú ìṣe ò tán. Ó dá mi lójú pé ìrètí sì wà.
A kàn ń pàrọwà fúnra wa ni. Ìrètí wo ló wà la fẹ́ rí lára àwọn apaniṣayé yìí? Ìrètí wo ló wà?
Elédùà ó kúkú tú wa lẹ̀ láyọ̀. Yóò ṣojú àánú rẹ̀ wò wá.
Ẹ̀yin èèyàn mi, Elédùà ò gbàgbé wa. Bó pẹ́ títí, orí ó kó wa yọ kúrò lóko ẹrú yìí lọ́jọ́ kan.
Rárá pé ìgbomi kaná látàárọ̀ tó sì rí i pé ọjọ́ ti fẹ́ bojú.
Ìyá wa.
Rọra rọra, ó tiẹ̀ wọ́pọ̀ tó wà.
Ẹ̀wọ̀n ìyá wa.
Kí ló mú ọ?
Ọlábànjí ni ọ́.
Kí ló ṣe Ọlábànjí? Kí ló ṣe Ọlábànjí bá ń sọ̀rọ̀?
Ó kiri ọjà lọ sílùú Abógun.
Ìlú Abógun?
Bẹ́ẹ̀ ni ìyá wa.
Ìlú Abógun lásìkò yìí?
Ìyá wa. Àmọ́ gbogbo wọ̀ lùlù Abógun ni ìyá wa.
So tiẹ̀ wá rí, farabalẹ̀, wò ó, kò sí ní tí ó ṣe. Ẹlẹ́dàá ìyá mi, ẹlẹ́dàá bàbá wa náà yóò bá ń sọ lọ, yóò bá ń sọ bọ̀. Dákun torí Elédùà, wọ́pọ̀ tó wà yìí, ṣàánú mi ṣó gbọ́, kò sí nǹkan kan láyọ̀ ní òde bá wa, kò sí nǹkan kan, kò sí nǹkan kan, yá wọlé wọlé, mo fẹ́ gbómi ọkà kaná náà ló dé òun, kò sí nǹkan kan, ẹlẹ́dàá ìyàwó bá ń sọ yẹn.
Igi tó tọ́ ti wó, òṣùpá ọjọ́ kẹrìnlá ti wọ̀ lóòkùn. Afẹ́fẹ́ ti fẹ́ òjò tó ṣú lọ. Igi lẹ́yìn ọgbà mi ti wó.
Ojú méjì láyé ní, ó dàbí àdá ni. Bó bá kọbi tó mú sí ọ, kó o tètè fi gé ohun tó bá wà lárọ̀ọ́wọ́tó rẹ ni o, toró lè kọbi tó tún kú sí ọ. Ayé ń yí ni lòòrùn fi ṣiṣẹ́ kù fóṣùpá, òkùnkùn ọjà jẹ́ tán, ó ṣiṣẹ́ kù fún mọ́lẹ̀, oòrùn ò bínú òjò. Oníkálukú ló ní ìgbà àti àkókò rẹ̀. Bó bá wá kọbi tó le sí ọ, ó fàyọ̀ gbà á ni o, torí kò sí ohun tí le tí e padà dẹ̀rọ̀. Aṣẹ́gi, àbí tí mò ń wí òye ọ ni?
Ó kúkú yé mi. Ẹ ṣé ìyá mi.
Ayé mọ̀ tó ọ lọ́wọ́, ò ń sùn, ó kú oorun.
Ojú mi wá ń tàn mí jẹ ni. Ajé, ajé, ajé tí ń sọmọ di bàbá, tí ń ṣẹ̀gbọ́n dàbúrò.
Ìyá wa o.
Aṣẹ́gi, kí ni àpèjá orúkọ rẹ gan?
Aṣẹ́gilájé ni.
Ọ̀wọ́nrín ọmọ Aṣẹ́gilájé.
Ìwòrì ọmọ àlàkólà sọ̀rọ̀.
Ó ti dáa. Kí wá ló dé tó ń sùn ìyá yìí?
Bí mo ti ṣiṣẹ́ tán náà mo ní ìjókòó àyín, ìmọ̀ gbóhùn gbé ń lọ ni.
Ọmọ gba ọrùn gbé ọ lọ. Ọmọ gba ọrùn gbé ọ lọ. Kò burú, kú oorun o.
Irú ìdílé ìyá wa.
Nígbà tí mo rí i, mo rí i wípé ajé ni. Nígbà tí wọ́n ń ṣojú mi bàìbàì, mo pè ìyá wa sákèésí. Àbí ìyá wa?
Bẹ́ẹ̀ ni, mo sì rí wípé òótọ́ lọ̀rọ̀ tó sọ. Torí ẹ̀ ni mo ṣe rìn bí ọlọ́nà ṣe ń rìn. Mo kàn án bí ọlọ́nà ṣe ń kàn. Mo wá rí i pé ajé lọmọ òun. Ìyá, ó léwu tí ọmọ ìbá ìdáyàbá. Ó léwu fún àwa méjèèjì láàfin.
Ẹ̀yin èèyàn wa, mo mọ̀ pé olè ò ní dàgbà kó mọ̀ ṣe lójú fìrí, àti pé bí gbogbo yín ṣe wà yìí, ojú yín tó lé, ojú yín tó kò. Ẹ dákun, ńgbà tẹ́yìn náà yẹ̀ wò, èmi ẹ̀ rí o.
Ohun tí mo rí ni wípé bí ọmọbìnrin bá lè da ìyá láàfin ọba pẹ́rẹ́, yóò gbàgbó lọ́wọ́ onígbó.
Kódà yóò gbọ̀dàn lọ́wọ́ ọlọ́dàn.
Bẹ́ẹ̀ ni, torí bí tàǹgìrì bá fi ẹsẹ̀ kan wọ oko lóko, yóò gbà oko mọ́lóko lọ́wọ́ mi. Ẹyin tó bá wá rí bẹ́ẹ̀, olórí, omi gbóná gbọ́dọ̀ pẹ́ lẹ́nu o, bọ́wọ́ ò ṣe gbọ́dọ̀ pẹ́ ní sáà kéèké. Ìfúnra lògùn àgbà o.
Ọ̀dà, bó bá wá rí bẹ́ẹ̀, báṣẹ́ bá mú mi, àṣẹ àjò, bí gèrè bá mú mi, ìgèrè àpọ̀, ẹ̀ràǹdẹ̀dẹ̀ ẹ̀yà ayé ooo, ẹ̀yà ayé, ẹ̀ràǹdẹ̀dẹ̀ ẹ̀yẹ ẹ̀yìn ìyá mi àgbà. Mo fẹ́ kí ẹ̀rọ dẹ̀dẹ̀ wá ooo, kí ẹ̀rọ dẹ̀dẹ̀ wá, kí ẹ wá bá mi ṣáwó. Mo fẹ́ kí ẹ̀rọ dẹ̀dẹ̀ wá ooo, kí ẹ wá bá mi ṣáwó ìmùlẹ̀.
Àṣé mi ò lómìnira. Àṣé ìfẹ́ ló bo ìdùnnú mi lójú tí ò jẹ́ kí n mọ̀ pé inú ìbànújẹ́ ni mo wà. Aṣẹ́gilájé, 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 Aṣẹ́gilájé.
Èmi ò rí kíkóni lẹ́rú bí ìbànújẹ́ o. Mo rí bí ọ̀nà láti pàdé olólùfẹ́ mi.
Aṣẹ́gi. Bí mo ṣe ń wọ̀ bí ìgbà tí mi ò róbìnrin rí. Lóòótọ́ inú àhámọ́ la wà, ṣùgbọ́n ẹni bá lójú inú, á mọ̀ pé ìmọ́lẹ̀ á wà.
Ìfẹ́ mi, ikú nìkan ní gbaṣọ lára ewúrẹ́ o.
Bẹ́ẹ̀ni.
Eré orí ilẹ̀ báyìí ní ṣẹja dòkú.
Ìfẹ́ èmi àti ẹ yóò lọ kánrin kése.
Bó ṣe ń dán bí ẹ̀gbẹ́ ìgò, kò jẹ́ ẹ̀ràn rárá rẹ pa wà pò ẹ̀rú rárá. Ọlọ́run dìídì dá ọ ni. Ó rẹwà ṣẹ́gi. Ọmọ rẹ tún wá gún régé.
Ajé o, ògúngún sọ jẹ́ ní ọ lọ́wọ́, mọ́ jẹ́ ní ẹ lọ́rùn o. Ògúngún sọ onísọ òjì.
Àròdàn. Owó ló pọ̀ lọ́rẹ̀ yìí, èmi ló ń fẹ́ yìí ṣe.
Olúwa mi ló ní kí n ṣe owó ìlọ́jọ́.
Kábíyèsí o.
Mo wá ní kí n kọ́kọ́ kà kí n tó ṣe lọ́jọ́ tọ́ra gbowó kà ló lè. Adíá fún àsúnsan.
Ajé ògúngún lísọ̀ onísọ̀ bòjì, ẹran ọ̀gẹ̀dẹ̀ ńlá jẹ́jẹ́. Ẹyin wàhálà tó wà ń ṣe ìpọ̀ kélé fún mi ó jẹ́ mọ́ kó rẹ̀ ẹ̀dẹ̀ mi.
Olúwa mi, ẹ fi wàhálà lẹ, o ti má wàhálà, wàhálà la fi máa jẹun.
Wojú mi wò, àwù fọhùn ní ti bómúbómú, alánú fọhùn tó gírí àlàpà, ọ̀rọ̀ òkété bá balẹ̀ sọ nílẹ̀ gbọ́, ó yá kó dànù ẹ̀ kó gbé fún mi. Kó gbogbo ẹ̀ sínú ẹ̀, kò sí kò sí kò sí kò sí kárí láyé mọ́jọ́ pé ẹ̀yìn gbé mi báwọn, ó yá tilẹ̀ ń palẹ̀ mọ́ ẹ̀ kó sọ́wọ́ mi báyìí, ó ṣeun o.
Nbọ.
Ọba aláyé, mò ń kélé lọlé mi.
Ìwọ́dà balógun.
Èmi rè.
Ọ̀ lè gbé lọ.
Mo gbé lọ.
Ọ̀ lè gbé lọ.
Mo gbé lọ lọ́sẹ̀ mi.
Ajé mi ni.
Irọ́ irọ́.
Ajé mi ni.
Rárá ọba.
Ajé mi ni.
Gbé yìí rẹ̀ fún mi.
Wọ́n wojú rẹ̀ o. Ajé mi ni.
Ojú mi ò ṣe é wò.
Ajé mi ni.
Mo gbé lọ níṣẹ́.
Ọ̀ lè gbé lọ.
Ẹ ǹlẹ́, ẹ kú dúró. Ìgbàlódé ogun, ìgbàlódé ogun, Ìgbàlódé ogun.
Ẹ ǹlẹ́.
Kábíyèsí bàbá.
Jagun àṣẹ.
Ìgbàlódé ogun.
Wani. Ṣé o rántí ọ̀rọ̀ tí mo sọ fún ọ pé Ifáwùnmí dáńfà fún mi?
Mo rántí lérí ọ̀rọ̀ àwọn ẹrú tá a kó tó lọ́kàn lára àwọn ajé ni.
Ó sọ̀rọ̀ síwájú. Ó lẹ́rú èè àkàtà mi ló yẹ kó wà.
Bẹ́ẹ̀ ni bàbá.
Bí wàhálà àtàwọn jagunjagun ò ṣe ní já sásán, tí ń tọ́jẹ́ tiwa ò ní nù wá. Bọ́mọ yìí ó ṣe bọ̀ á tí ó padà sàkátà mi, ọwọ́ rẹ ló wà o.
Ìbà lójú ogun, ó yẹ kẹ́ ẹ mọ̀ pé irin lójú ló fi yín léyìn kékè, ẹfọ̀n lójú ló fi wòlúwo gàgà, adífáfẹ́sìn tó jí tó fi ré sọlá, abùfájá tó jí tó fi gbígbó sọ̀rọ̀, àṣẹ Elédùmarè ni ìjàlágbó fi sọlá àtọ̀rọ̀ tiẹ̀. Ẹ̀bẹ́ yìí lè gbéjà lérí pàtẹ́ dínú ọjà. Àwọn ní ẹ̀yìn ò nílẹ̀ fi wá ní nílọ ní nílẹ̀ ní tẹ́lẹ̀ dákin. Ẹ̀dẹ̀ yẹn kọlùkọlù tí wọ́n ń pè ní kọlù, ọkọlùgí, ọkọlọpẹ, ẹkọlùgí igi wó, ẹkọlọpẹ ọpẹ fàyà, ẹ̀yin lẹ kọlọmọ ènìyàn lọ́ba rẹ̀ nílùú àwọn oṣó níbi táwọn kẹ́ ń soríire táwọn èèyàn kẹ́ ń ṣàgbákò. Ẹni bá ṣe àfi sàsùn ẹrin ni. Olúwa mi, ọ̀rọ̀ jáde àṣẹ́gùn. Gbogbo sẹ́tẹ̀ bá rẹ̀ mi ni wọ́n jẹ́.
Lẹ́yìn èmi
Olúwa mi.
àti wọ́.
Bẹ́ẹ̀ ni olúwa mi.
Iṣẹ́ tí mo fẹ́ rán ọ yìí, ẹnìkankan ò gbọ́dọ̀ mọ̀. Ọ̀wọ̀ náà bó ti rìn láàrin àwọn ẹ̀ṣọ́ tí ń bẹ nú ààfin, wọn ò gbọ́dọ̀ mọ ohun tó wá ṣe o.
Olúwa mi.
Ṣé o wá rí gbogbo àwọn ẹrúbìnrin àtàwọn ètà àkódé lọ́tẹ̀ yìí àtàwọn èyí tí ń bẹ nú ààfin tẹ́lẹ̀?
Bẹ́ẹ̀ ni olúwa mi.
Ó fi kinní kàn wọ́n láǹkọ̀ọ̀kan. Tó o bá ti wá ń ṣe bẹ́ẹ̀ nìkọ̀ọ̀kan, ọ wàá mì sétí rẹ báyìí. Èyí tó bá jẹ́ nú wọn, ọ mọ̀.
Fìyókù lẹ̀ sọ́wọ́ èmi.
Olúwa mi, ẹ̀mọ́ tó bá ti lójú òpó ìṣeré sáà ń wà fún yín lábọ̀.
Wálé, àárín èmi rẹ nìkan lọ̀rọ̀ mọ́ o.
Olúwa mi, kò ti sí lọ́jọ́.
Ẹ̀yin ọmọ yìí o, ńgbà ajagun wà ń báyìí ní ìsìn, kí lẹ gbọ́ tá à ń wí rí?
Èmi ò gbọ́ nǹkan.
Ẹ̀yin yá ọlátàkà ọláràkà ọlátìrìràkà ọlọ́mọ tí mọ̀rí o, ọlọ́jà 16, oníyàrá òkìkí, igbó dágìrìdá tí ń dọ̀mọ́lẹ́kùn àríṣe kọ́dúkọ́dú. Ẹ̀yin lọ́nà ọmọ kíyàrá ọba sunkún, akọ ajá abojú méjì, abo ajá abojú méjì, akọ ajá abojú mẹ́rin, abo ajá abojú mẹ́rin, akọ ajá abojú mẹ́jọ, abo ajá abojú mẹ́jọ, akọ ajá abojú 16, abo ajá abojú 16. Ikọ̀ ni kò ajá, ikọ̀ ni kò nàbí. Ẹ̀yin yá, ẹ̀yin lẹ́la abẹ́rẹ́ ayé lọ́wọ́. Abẹ́rẹ́ ayé yín ni mo fẹ́ kẹ́ bá mi gún ọ pa. Gbogbo èèyàn tó wà nínú ààfin yẹn, bá mi fi gún ọ pa kí gbogbo wọn sùn lọ. Ọ̀sán méjì, ọ̀sán ẹlẹ́yẹ, ìwọ ló sẹ́yìn kọ́tọ́ ló pa àwọn ìyá mi òṣòro gàbá sódì ayé o. Kọ́ wa gbóhùn mi sàṣẹ. Àdó wọnú àdó, ẹyẹ wọnú ẹyẹ, bàdó bá wọnú àdó, tẹyẹ bá wọnú ẹyẹ, àwọn àgbàgbẹ́lẹ̀ yá sì máa finú ẹra wọn. Ẹ fi hàn mí. Ajé o, ajé o, ajé o, ajé ògúngúrú sọ onísọ̀gbòjì ẹni táwọn rè.
Ẹ̀ràǹdẹ̀dẹ̀ ẹyẹ ayé o, ẹ̀ràǹdẹ̀dẹ̀ ẹyẹ ẹ̀yin ìyá mi àgbà, bó o bá ń bẹ lóko kó o rọ̀ wá, bó o bá ń bẹ lódò kó o rọ̀ ṣẹ̀ṣẹ̀ṣẹ̀ṣẹ̀ wá. Ẹ̀rọ̀ dẹ̀dẹ̀ wá o, kẹ́ ẹ wá bá wa ṣáwó. Ẹ̀rọ̀ dẹ̀dẹ̀ wá, kẹ́ ẹ wá gbóhùn wá ṣòmùlẹ̀.
Ọ̀tún nìkan ló ní làákà inú ẹ̀yin olóye.
Nínú ààfin ẹ ń yọ ọmọ rẹ lẹ́yìn.
Ìgbà yìí ìyá mi ọ̀pá kí àlàkí ajímọ̀jẹ̀ nǹkan tó lè gbọ̀n ìyá jẹ̀dùn yẹn mọ́ bí.
Ní ta lẹni tó sọ gan tó lọ́bẹ̀ yẹn sunkún.
Kábíyèsí, mo fẹ́ kẹ́ ẹ rí mi bí ẹni tó ṣe fọkàn tán, tẹ́ ẹ lè mọ sọ tinú yín fún. Bẹ́ẹ̀ bá sì ṣe ń sọ tinú yín fún mi, èmi ò lè mọ gbà yín mọ̀ràn.
Ó lọ mọ wọṣọ funfun wọn àtẹ̀yàn méjì. Mo rí mọ́ lọ́mọ, mo rí mọ́ lọ́mọ, ojú mi ó tán mi.
Àmọ́ bọ́rọ̀ bá ti ń rí báyìí, tí ń ti ń yọjú báyìí, ẹ jẹ́ ká fọ̀rọ̀ yìí lọ àwọn ajúnilọ.
Àwọn ajúnilọ.
Ajúnilọ bí ìyá ọba.
Nípa ohun tó ń ṣẹlẹ̀ láàfin ni o, kábíyèsí ń ṣe gángan. Àwọn ọmọ rẹ̀ pàápàá ò gbádùn. Ẹ dákun, ẹ gbà mí.
Àwọn orú eléyìí títí ń sọ ọba wò lójú àwọn olóyè.
Ó ní ká má fa wọ ẹni òkúrú sa wọ ẹni ògùn, torí tá a bá fa wọ ẹni òkúrú sa wọ ẹni ògùn, àwọ̀ a máa ya o.
Ẹ bá wọ ọmọ
Ẹ lọ bẹ́rí ẹ̀ sógun.
Èmi Àdùkẹ́, èmi mọ̀ ní ìyàwó ẹ̀gbọ́n yín. Ah, eré yín ti burú.
Lárí táwọn gbọ́ tẹ́nìkan dún tí ń dún. Nígbà tá a sì débẹ̀ la bá ló bá di arábìnrin, la bá ọkùnrin kan lórí rẹ̀ ní kì í mọ́lẹ̀ lọ́nà ìyá ta ní dún ọ̀họ̀họ̀.
Ìwọ ni a lọ kí ìmọ́lẹ̀ láàlà oko. Ẹ̀yìn ojú ọ̀run ọmọ wò mí ti ń bọ́ sí. Àwọn ẹranko nugbọ́ ọmọ wò mí ti ń bọ́ sí. Àgàjàkà àgàgà kókè tó kọjá lásìkò ìgbàlódé máa wò pé irú kí lélẹ̀.
Ẹ jẹ́ kí n dàda ẹ jọ.
Kíkí táwọn èèyàn kí mi láàrin ìlú yàtọ̀ sí tàtẹ̀yìnwá.
Wọlé mi wá o. Ajé. Mo lájẹ́ wọlé mi wá o. Ajé. Ajé mọ́ rebi kan o. Má bọ̀ lọ́dọ̀ mi. Ajé kò kúkú ní sọ o. Òkùnkùn lè sọ onísọ ibojì. Tọ̀tún tòsì o, lẹ́yẹlé fi ń kórè wálé. Mo ní tọ̀tún tòsì o, lẹ́yẹlé fi ń kórè wálé o. Aṣẹ́gilajé ló kọ́ mi o. Mo ní tọ̀tún tòsì o, lẹ́yẹlé fi ń kórè wálé. Tọ̀tún tòsì o, lẹ́lẹ́ fi ń kórè wálé o. Aṣẹ́gilajé ló kọ́ mi o. Ẹni mọ̀ mi o, ẹni mọ̀ mi o, ó mọ̀ sí mi. Mo lẹ́ni mọ̀ mi o, ẹni mọ̀ mi o,